Abáríkà Jímọ̀ tòní. Bẹ́ẹ̀ ni ẹ̀mí wa ṣe púpọ̀, á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. A ṣẹ̀ṣẹ̀ ń parí ìrun Jímọ̀ ni. Mo fi ní kí n yára mú wá sí òpin torí pé mo ti bẹ̀rẹ̀ fídíò yìí kó tó di pé Jímọ̀ bẹ̀rẹ̀. Bí mo ti ń ṣe studio tí mo ti ń ṣe súnmọ́ Central Mosque. Bí wọ́n ti wá bẹ̀rẹ̀ wáàsí before tí útúbà yẹn, ìyẹn ló jẹ́ kí n mú wá sí, kí n pause ẹ̀ náà. Tá a fi gbọ́ wáàsí yẹn rẹpẹtẹ. Ẹ rí i pé mo sọ fún yín pé mi ò fi wáàsí ṣeré. Mo tún wá mú lucky débi wípé studio mi fara ti mọ́sálásí ní báyìí. Footpath ló là wá láàárín. Mo fi sọ wípé wáàsí tí ẹ̀yin àáfàá ń ṣe lóríṣiríṣi, tẹ́yin imam, chief imam tẹ́ ń ṣe lóríṣiríṣi, èmi ò fi ṣeré, mi ò dẹ̀ fi ṣàwàdà. Torí pé èmi ò ka kéwú, mi ò mọ kéwú, mi ò mọ ògèrè, mi ò mọ àdìtú. So ẹni tó bá mọ̀ pé òun ò mọ kéwú. So ẹni bá mọ̀ wípé òun ò mọ kéwú, òun ò mọ ògèrè, òun ò dẹ̀ mọ àdìtú rẹ̀. Ṣé mọ̀ wípé tí ẹni bá fẹ́ ṣẹ̀sìn, tí ó dẹ̀ fẹ́ ṣìnà, tí ó dẹ̀ fẹ́ máa ṣi ẹ̀sìn Islam gbọ́, dandan ni kó máa gbọ́ wàásí gidi. Dandan ni kó máa gbọ́ wàásí. Mo fi ń sọ fún yín wípé èmi ò fi wàásí ṣeré. Studio mi ti mọ́sálásí ní báyìí, Central Mosque. So gbogbo ìgbà wàásí ni, kò sójúmọ́ kan kan má ṣe wàásí ńbẹ̀. So ó fi mí lọ́kàn balẹ̀ wípé gbogbo ohun tí mò ń gbọ́ látọ̀dọ̀ àwọn àáfàá gidi, àwọn àáfàá rere ni wọ́n ń ṣe wàásí yẹn jáde. Wàásí yẹn dẹ̀ nítumọ̀, ó lóhun rere tó ń ṣe nínú ayé tèmi àti nínú ayé gbogbo wa lọ́pọ̀lọpọ̀ àwa tí à ń gbọ́. Mo sọ wípé mi fi wàásí ṣeré o. A kú àbọ̀ sí orí ètò. A kú àbọ̀. Mo kí gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá lórílẹ̀-èdè tá a wà yìí. Pàápàá jùlọ mo tún kí àwọn Yorùbá wa tó wà ní diaspora. Ilé tí wọ́n fi sílẹ̀, wọn ò ní pè wọ́n fáburú. Bẹ́ẹ̀ ni àwọn tó fìyàwó lẹ̀, àwọn tó fọkọ lẹ̀, àwọn tó fọmọ lẹ̀, àwọn tó fìyà sílẹ̀, àwọn tó fi bàbá sílẹ̀, àwọn tó fàwọn àbúrò sílẹ̀, ẹ̀gbọ́n sílẹ̀ sílé, wọn à ní pè wọ́n fáburú. Lórí tiwọn náà, wọn ò ní pe ilé lórí aburú pẹ̀lú ògo t'Ọlọ́run Ọba. Ohun rere, àníyàn rere tí wọ́n bá lọ sọ́hùn láti kó ẹrú kẹ́rù wá sí ilẹ̀ orílẹ̀ Yorùbá, láti wá ṣe ohun mèremère, láti wá dá ilé iṣẹ́ oríṣiríṣi kalẹ̀, láti wá kọ́lé àràmàǹdà kalẹ̀ ní ti gbígbé, ní ti fífi rent. Bẹ́ẹ̀ ni láti wá dá company kalẹ̀, bẹ́ẹ̀ ni láti wá ra mọ́tò, ra oríṣiríṣi nǹkan tí àwa tá a jẹ́ Yorùbá tá lè máa fi ṣiṣẹ́ fún wọn, tí owó máa fi wọlé. Àmì gan níbi estate. Bẹ́ẹ̀ ni wọ́n ra ilẹ̀, wọ́n ò fowó kalẹ̀, wọ́n máa bá wọn ra ilẹ̀, wọ́n máa tà á. Àwọn tó bá fẹ́ kọ́lé, wọ́n máa bá wọn kọ́. Ṣé rí i pé wọ́n tún pèsè iṣẹ́ fún àwa tá a wà nílé míì tí kò ṣiṣẹ́ lọ́wọ́ wa, tàbí iṣẹ́ tá à ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ wípé kò tó wa jẹ, kò tó wa ná, kò tó wa lò, kò tó wa mu. Therefore níbi ara eléyìí, àwọn míì padà ń ríṣẹ́ olóore, iṣẹ́ alálùbáríkà látara àwọn tí ó wà nílùú òyìnbó tí Ọlọ́run kẹ́, tọ́lọ́run bùkún, tí wọn ò gbàgbé ilé. So ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, iṣẹ́ yín ò ní dàrú níbi tẹ́ wà. Àmín àṣẹ, wọn ò ní dì yín nípa ìyá ká wálé o. Àkóbá àdábá, Ọlọ́run ní jẹ́ ká rí. Àyẹn lọ bẹ́ẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe sí channel mi. Ẹ rí i pé mi fi ń ṣeré. Gbogbo ìgbà mi fi ń ṣàwàdà o. Ẹ̀yin tẹ́ ẹ subscribe sí channel mi, ẹ̀yin tí ẹ tẹ notification tó jẹ́ pé ní kété tí fídíò bá ti ń jáde, ẹ̀yin ni àkọ́kọ́ tó kọ́kọ́ ń rí. Ẹ̀yin tí ẹ mówó lápò tí ẹ ń ra data láti wo àwọn fídíò tí mò ń ṣe jáde, ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira. Mo dúpẹ́ gan. Àwa tá a dẹ̀ ń wò náà, tá a ń yọ owó lápò tá a fi ń wo fídíò tá à ń ṣe, mo kí ẹ̀yin náà, mo kí yín, ṣùgbọ́n wọ́n á fọlọ́run mo fi bẹ̀ yín, tá a bá ti subscribe, fíìmù táwọn èyí gangan, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún. Láàrin tí wọ́n kọ SUBSCRIBE, subscribe, kára fìkà tẹ̀ báyìí. Tá a bá ti fìkà tẹ̀, á wá yí padà, á di subscribe, á gbé dí sẹ́yìn, á gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á pín sí aago oríṣi mẹ́ta, á tò láti ìsàlẹ̀ lọ òkè. So èyí tó wà lókè rẹ̀ gangan òun ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ yẹn ni pé ní kété tá a bá ti ń gbé fídíò jáde, ẹ̀yin ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká subscribe.
Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, òtítọ́ àti òdodo òun ló máa lékè. Ìyẹn ló dẹ̀ máa mú mi pàkíyèsí àwa tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá wa, àáfàá mùsùlùmí. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn chief chief imam, gbogbo àwọn olóyè pátápátá tó wà ní tó jẹ́ pé àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn àáfàá ni wọ́n fi wọ́n joyè yẹn. Gbogbo àwọn olóyè pátápátá, àwọn aṣíwájú ẹ̀sìn Islam, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ rí i pé fídíò tó lọ, mo sọ pé tí èèyàn bá wo fídíò tuntun tí mo bá ṣe, tí ò bá lọ sẹ́yìn kó tó lọ wo àwọn tí mo ṣe lẹ́yìn yẹn, fídíò yẹn ò ní fi bẹ́ẹ̀ nítumọ̀ dáadáa o. Fídíò tí ó jáde before eléyìí, kó tó di pé mo ṣe eléyìí jáde, mo sọ̀rọ̀ lórí àwọn àáfàá. Bẹ́ẹ̀ ni, àwọn àáfàá tí ìwà wọn kò mọ́, tí mo ní ká má pè wọ́n láàfáà. Àwọn fake fake la máa pè wọ́n. Torí pé àwọn àáfàá kan, àwọn kan ò lè, àwọn fake kan ò lè dìde níṣẹ́ rere, iṣẹ́ ńláńlá, iṣẹ́ ribiribi, iṣẹ́ tó níye lórí táwọn àáfàá tó da, àwọn àáfàá gidi tí wọ́n ṣe kalẹ̀ láwọn bàbá wa tí wọ́n ti lọ, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn, kó jẹ́ ká yẹ kí àlìkíyámọ̀ ó dáa fún gbogbo wọn. Pẹ̀lú àwọn bàbá wa tó tún wà láyé ìsìn tí wọ́n jẹ́ àáfàá ńlá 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 láwọn iṣẹ́ rere tí wọ́n ń ṣe kalẹ̀. Táwọn kan wá sọ wípé àwọn ń wá owó lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ọ̀nà làwọn fi ń wà láti wá views, láti wá subscribers, láti wá watch time. Tí wọ́n kàn á máa sọ rubbish, tí wọ́n máa sọ oríṣiríṣi tí ò da nípa wọn, tí wọ́n máa sọ oríṣiríṣi tí ò da nípa ẹ̀sìn Islam, tí wọ́n máa sọ oríṣiríṣi tí ò da nípa àwọn ẹ̀sìn yòókù. Tó jẹ́ wípé bí èmi ṣe wò ó, bí èmi dẹ̀ sì máa yanjú ọ̀rọ̀ ti tèmi, ni pé ìka tó bá ṣẹ̀, òun lọba gbọdọ̀ gé. Tó wá jẹ́ wípé bí nǹkan tíntín bá ti ṣẹlẹ̀, wọ́n á máa bú àwọn ẹlẹ́sìn míì, wọ́n á máa pòwe mọ́ wọn. Wáàsí wọn yìí ó le débi wípé wọ́n lè má dárúkọ ẹnìkankan lóòótọ́, but àwọn gangan mọ̀ wípé àwọn ni wọ́n ń bá wí. Ṣé a mọ̀ wípé kéèyàn ó pòwe mọ́yàn lónìí, kó pòwe mọ́yàn lọ́la, kó búyàn ńjọ́ 4, kó búyàn ńjọ́ 5, ẹni tá àwọn tá à ń bú yìí náà, àwọn tá ń bú yìí, àwọn tá ń pòwe mọ́ yìí náà padà máa mú àlùkùránì náà tí wọ́n máa tú sódì. Wọ́n mú àdíìtì, wọ́n máa tú sódì. Ṣé mọ̀ pé àlùkùránì yìí, ẹ má jẹ́ ká tanra wa, Haúsá rẹ̀ wà, Yorùbá rẹ̀ wà. So àwọn náà wà máa kà á. Kíkà tí wọ́n bá wá ń kà á yẹn, ẹ rí i pé bí fídíò tó lọ mo sọ wípé n tí ò fẹ́ mímì máa ka Kùránì Yorùbá ni wípé ẹni tí ò bá nímọ̀ nípa rẹ̀, ọ̀tọ̀ ni bí yóò ṣe máa tú, ọ̀tọ̀ ni bí yóò ṣe máa tú, ọ̀tọ̀ ni tí yóò gbé dúró. Ìgbà tí èèyàn bá wá ń tú, tí èèyàn bá ń sọ ńgbà míì, ọ̀tọ̀ ni àwọn ogun tí àwọn kọ̀ọ̀kan máa dorí kọ tí ò ní fẹ́ bá bí àwọn àáfàá ṣe ń sọ ọ́ mu gangan. Kó má dàgbà tí èèyàn ń ba ẹ̀sìn yẹn jẹ́, tí èèyàn ń ba Kùránì jẹ́, tó ń ba àdìtì jẹ́. But ẹ jẹ́ ká wò ó sìn pẹ̀lú àwọn tí ó kù díẹ̀ káàtó tí àwọn fake, ṣe pé mo ti ní ká má fàáfàá kún wọn mọ́. Àwọn fake tí wọ́n ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì torí wípé owó làwọn ń wá. Mìnítàn yìí mo fọlọ́run mo fi ṣẹ̀rí. Bí wọ́n ó ṣe ní subscribers, tí wọ́n ní watch time, tí wọ́n ní viewers, tí wọ́n ní followers, òun làwọn ń lé tó wọ́n mọ jáde owó ńláńlá. Àwọn ò kò sí ń tọ́kàn wọ́n lórí pẹ́sìn ṣubú ọ̀nà ró, ẹ̀sìn ọba àdẹ́bù, kì bá bẹ́ńdì, kì bá ní k-leg kọ̀ọ̀kan wọn kọ́ yọ bó leg kọ́ kẹ́ kọ́fẹ́ di zero. Kò sí ń tọ́kàn wọ́n, owó yẹn gangan ní tọ́kàn wọ́n. Gbogbo àwọn iṣẹ́ ńláńlá, iṣẹ́ àṣelàágùn, iṣẹ́ ribiribi, ọ̀pọ̀lọpọ̀ àìsàn tí ẹ̀yin bàbá wa tẹ́ ti ṣe lórí rẹ̀ láwọn tó wà láyé, láwọn tí ò sí láyé nínú àwọn àfáà ńláńlá tí wọ́n ti ṣe kalẹ̀ nínú ẹ̀sìn yìí tó dáa, tó jẹ́ pé ọmọ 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 àrọ́mọdọ́mọ àti tó ń bọ̀ lẹ́yìn wọ́n máa jàǹfààní ẹ̀ lọ ni. Táwọn kan ń torí owó tí wọ́n ń tàbùkù gbogbo àwọn iṣẹ́ ńláńlá tẹ́ ṣe kalẹ̀ yìí, tí wọ́n ti wá fa ẹ̀sìn Islam lé àwọn ẹlẹ́sìn míì náà lọ́wọ́ lọ́nà kan àbí kejì. Ẹ dẹ̀ má jẹ́ ká tanra wa. Èmi ò rẹ́nì kankan bú o nínú àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n ń yọnu sórí ọ̀rọ̀ Alukuran, tí wọ́n ń yọnu sí ọ̀rọ̀ àwọn àdíìtì, tí wọ́n ń sọ̀rọ̀ nípa òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ nípa Allah. Èmi ò rí wọn bú torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn fake tá à ń sọ yìí, àwọn ni wọ́n ń dá wàhálà yìí kalẹ̀. Àwọn ni wọ́n ń dá wàhálà kalẹ̀ o.
Tá a bá wá ní parọ́, gẹ́gẹ́ bí program tèmi, ẹ rí i pé mo ti máa ń sọ látẹ̀yìnwá wípé mi ò ní parọ́, mi ò dẹ̀ ní figbá kan bọ̀ kan nínú. Tí n bá wá sọ, tẹ́lẹ̀mí bá sì gbọ́, kódà mo prefer kí wọ́n ó pè mí ká jọ sọ, kí wọ́n tún láàyè mi. Ṣé ẹ rí nípa ká máa ṣe wáàsí líle nípa àwọn ẹlẹ́sìn kejì, tá a máa sọ ní sọ wípé bígbà tá a pọ̀ jù wọ́n lọ, bígbà tó jẹ́ pé alágbára jù wọ́n lọ, bígbà tó jẹ́ pé ìjọba orílẹ̀-èdè yìí gangan ọwọ́ àwa mùsùlùmí ló wà. Tá a máa sọ ní sọ wípé àti Saudi ni àti gbogbo àgbáyé ni, ẹ̀sìn Islam ló jẹ́ number one, tó jẹ́ pé kò sẹ́sìn kankan tó súnmọ́. So tá a sì máa sọ ní sọ wípé jihadi wà, tá a bá dalẹ̀, ọmọ ogun wà, kíní kan wà, kíní kan wà. Àwọn fake yìí mo ní sọ o, táwa náà ń rí wọn lórí YouTube, lórí Facebook, lórí àwọn application míì tí à ń rí wọn. Rírí tá à ń rí wọn yìí, a sì rí gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Àwọn ẹlẹ́sìn yìí jókòó jẹ́jẹ́ wọn ni. Tá a bá wò wọ́n jọ lọ́ọ̀bá àtẹnìyàn, wọ́n bẹ̀rù mùsùlùmí. Àwọn oníṣẹ̀ṣe, wọ́n fún mùsùlùmí lápọ́nlé, wọ́n bẹ̀rù wa. Àwọn Kìrìsìtẹ́nì, wọ́n fún wa lápọ́nlé, wọ́n bẹ̀rù wa. Wọ́n èé rìn sí gbèrígbèrí wa. Lóò kò lè ṣe kó má sí kàńdánù rẹ̀ sí wọn náà o. But tá a bá wò nípa ká sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ká yẹ̀yẹ́ ẹ̀sìn, ká mú ẹ̀sìn kan pé ẹ̀sìn kan lọ́lọ́run ó parẹ́, ẹ̀sìn kan, àwọn ẹ̀sìn kan ní ó wọná, ẹ̀sìn kan ní lọ́lọ́run ó fìyà jẹ, wọn èé sọ tiwọn báwọn fáwa. Àwa máa ń sọ, a sì máa ń sọ níta gbangba, a máa ń sọ pé kò sẹ́ni tí ó lè mú wa, kò sí tó lè ṣẹlẹ̀. So gba àwọn nǹkan yìí náà, àwọn náà wá máa wá ọ̀nà, wọ́n ń wá ọgbọ́n láti máa dọ́gbọ́n ka àwọn ìwé tiwa náà, láti máa dọ́gbọ́n ka àwọn ìwé tiwa. Ó jẹ́ Àlùkùránì ni, ó jẹ́ àwọn àdìtì ni, ó jẹ́ àwọn ìwé mi ni, àwọn náà ti ń dọ́gbọ́n kà á. Kódà ẹ̀ ní tàn yín, àwọn míì lè rán ọmọ lọ lé kéwú torí rẹ̀. Síbí láti rí àṣírí táwa náà gbé dání ni. Wọ́n rán àwọn kan náà, àwọn ọmọ wọn, wọ́n rán lọ lé kéwú. Bí láńgbèjì Arábù ni, tí ó lọ kọ́, tí ó lè kà á, tí ó mọ̀ túmọ̀ rẹ̀, so that gbogbo tí àwọn fake yìí ń ṣe fún wọn, tí wọ́n ń ṣe fún wọn, tí ò tẹ́ wọn lọ́rùn, àwọn náà wà máa tọwọ́ bọ ìwé tiwa náà, wọ́n máa tọwọ́ bọ Àlùkùránì, wọ́n máa tọwọ́ bọ àdìtì, àwọn ìwé táwọn àfáà ṣe, wọ́n máa tọwọ́ bọ̀, wọ́n máa túmọ̀ rẹ̀ sódì. Ní tó jẹ́ pé ní títúmọ̀ sódì yìí, ní túmọ̀ sí bí ò ṣe yẹ, bí ò ṣe rí, tó máa fi wé ní tí ò dáa. Torí mo ti bá bíi mélòó pàdé, tó jẹ́ pé èèyàn ó wò gan-an, inú èèyàn dẹ̀ fẹ́ bàjẹ́ gan. So tí wọ́n máa túmọ̀ ẹ̀sìn tí ò dáa, tá a bá wá wò dáadáa, rí wípé bí wọ́n ṣe ń bà á jẹ́ yẹn, tí wọ́n bẹ̀sìn Islam jẹ́, tí wọ́n ń bà Nábì Muhammad sallallahu alaihi wasallam jẹ́, tí wọ́n ń sọ̀rọ̀ nípa Allah, tí wọ́n ń sọ oríṣiríṣi tí ò dáa nípa Allah yẹn, kì í ṣe tó dùn mọ́ wa nú. Ṣùgbọ́n tá a bá wá wò dáadáa, tá a bá wò dáadáa, rí wípé wọ́n jìnnà sí gbogbo nǹkan báyìí tẹ́lẹ̀, wọ́n yìí ṣe é, wọ́n yìí súnmọ́ wa, wọ́n yìí bú wa, wọ́n yìí ta sí wa, àwa là máa ta sí wọn dáadáa, tá à ní parọ́. Ẹ wá rí i pé nígbà tí èèyàn bá lé béwúrẹ́ ni, bágùntàn ni, bágbò ni, kódà kó ṣe kìnìún, tí èèyàn bá lé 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 dé àyè kan, tó bá rí i pé ẹ̀mí òun fẹ́ pẹ̀, òun náà ó yíjú padà pé yes, kó dìjà, òun ni táwọn náà ń ṣe báyìí. Gbogbo ọ̀nà wa ni wọ́n ń rìn, gbogbo ọgbọ́n ni wọ́n ń dá láti fi jẹ́ wípé kí wọ́n ráṣìírí ìwé tiwa náà kán máa tú sọ́nà tí ò da. Àwa náà sì ń fojú rí lórí ayélujára, kò sínú pé mò ń parọ́. Táwa lọ dá sílẹ̀ gangan wájú Ọlọ́run bá tènìyàn. Ẹ má jẹ́ ká parọ́. Kò sí Christian tó láyà, kò sáwọn oníṣẹ̀ṣe tó láyà tí wọ́n gbé Al-Qur'an dání, tí wọ́n máa fi síwájú, tí wọ́n máa tú sódì látẹ̀yìnwá tẹ́lẹ̀. So gbà táwa náà ti wá kẹnu bọ̀, tó ti di pé à ń ṣe ń ṣe pé kò sẹ́ni tí ó mú mi, kò sáwọn tó lè mú wa láwọn fake yẹn tí wọ́n ń lo wáàsí yẹn lọ́nà bí ò ṣe dáa. Tẹ́ bá tiẹ̀ fẹ́ pèrò sọ́kọ̀, tẹ́ fẹ́ pèrò sọ́kọ̀ ẹ̀sìn Islam, ká tẹ̀ pálukú ń gbé kalẹ̀ lóòótọ́ pé kọ́lọ́ǹkọ́ paná adẹ́bọrẹ́, àmọ́ bá sì máa gbé kalẹ̀. Ẹ mọ àwọn ibi tẹ́ mọ tọ́bọ̀ tó jẹ́ pé ẹwà ẹ̀sìn Islam ó máa jáde, àwa tá à ń ṣe ẹwà rẹ̀ ó máa jáde lára wa, yó máa jáde bí wáàsí yín. Débi wípé àwọn tá à ń pè lẹ́lẹ́bọ Kìrìsìtẹ́nì, wọ́n wọná, wọ́n wọná tá à ń kígbe ojoojúmọ́ yìí, lára wọn náà máa ronú pìwàdà. Gbà tí yẹn bá ń ṣe wáàsí tí ọjọ́ mépè, tí ọjọ́ méèbú lórí àwọn ẹlẹ́sìn yòókù, èwo ní ọ̀wà tiẹ̀ láyà ti fẹ́ súnmọ́ wa pé òun fẹ́ ṣèwádìí títí ẹ̀ ń lọ gan? Ẹ dẹ̀ má jẹ́ kí n tàn yín, tí Kìrìsìtẹ́nì tàbí oníṣẹ̀ṣe tó bá nífẹ̀ẹ́ sí Islam, wọ́n kọ́ lè súnmọ́ wa díẹ̀ láti fi ráṣìírí bíi tí ń lọ, wọ́n fẹ́ súnmọ́ wa, wọ́n fi wò wá wa. Gbà tí gbogbo wa wá bá wá le, Gbogbo tá à ń sọ bí nǹkan bí ogun bí ogun, bí ìjà bí ìjà ni, tá a sì mọ àwọn tí máa ń sọ láàrin wa, tí èsì pa ń parọ́, tí èsì pé mò ń parọ́ rárá, tá a mọ àwọn kọ̀ọ̀kan tẹ́ pé bí kọ́sà dogun yìí náà ni, tí wọ́n máa sọ pé Islam nìkan ní lẹ́yìn àpòkọ́ máa sọ. Ṣùgbọ́n ẹ mọ gbólóhùn tẹ́ máa fi gbé kalẹ̀, ẹ mọ làákàyè tẹ́ máa lò tẹ́ pé àwọn ẹlẹ́sìn kejì yìí náà tí wọ́n bá ń gbọ́, tí wọ́n ń rí wá sí yín yìí, àwọn mìíràn wọn ò ní mọ̀gbà tí wọ́n máa ronú, tí wọ́n máa pa ẹ̀sìn dà, tí wọ́n máa wá join wa, tí wọ́n máa rìn súnmọ́ wa. Ení èjì tèrè ẹ̀jì ẹ̀ta tẹ́rẹ́, ẹ̀sìn Islam wọn máa kún sí ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ká mú un kókó kó bí ìjà. Ẹ jẹ́ ká wo tí ń ṣẹlẹ̀. Ẹ rí i pé mi fídíò tó lọ, mo sọ̀rọ̀ nípa ayé ìjọ́un, àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwa tá à ń ṣẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Islam, pẹ̀lú àwọn ẹlẹ́sìn yòókù ní tó ń ṣẹlẹ̀ láyé ìjọ́un. Ǹjẹ́ irú ẹ̀ lè ṣẹlẹ̀ ńsìn yìí kó má di wàhálà, kó má dogun? Irú ẹni bẹ́ẹ̀, irú àáfàá bẹ́ẹ̀ tó bá lọ dá wò, mo fi sọ pé tí n bá ń ṣe fídíò, bá wo fídíò mi tuntun, ẹ tún máa lọ sẹ́yìn kẹ́ ẹ máa lọ wò ní òfin nítumọ̀ dáadáa. Èyí tí mo sọ, odidi fídíò bíi 2 hours mo fi ṣe, so àtúndì tẹ́ pẹrẹpẹrẹ yẹn lẹ̀ ń bí nígbà tá a fẹ́ kí fídíò ọ̀tá máa ká sáfẹ́ máa fàágùn ni, ìyẹn ò dáa. Ká sọ tó nítumọ̀ kó sì máa gùn jù, ká gbọ́ pápápá, ká mú un lò, ká tó bọ́ sí nǹkan míì lèmi fi ń ṣe fídíò tèmi. Mo fi sọ pé ẹ̀yin tẹ́ bá ti ń wo fídíò tuntun, ẹ tún máa padà sẹ́yìn torí Ọlọ́run bá torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kọ́rọ̀ mi ó lè máa yé dáadáa. Ẹ tún máa lo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, àwọn tí mo sọ̀rọ̀ lé lórí ìsìn mo ti ṣe fi ṣe fídíò jáde, ẹ lè wo, ẹ lè mọ̀ túmọ̀ tí mò ń sọ. So tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, ẹ̀sìn wa kàn ń pè lẹ́sìn alálàáfíà ni. Ẹ̀sìn Islam à ń pè lẹ́sìn alálàáfíà ni. Tá a bá wá wò dáadáa lóòótọ́, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn àlàáfíà ni. Ǹjẹ́ báwọn fẹ́ẹ̀kì yìí ṣe wá ń ṣe jáde, tí wọ́n fi ń ṣe wá àti tí wọ́n fi ń hùwà sáwọn ẹlẹ́sìn yòókù, ṣẹ́sìn àlàáfíà ni? Ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀. Sọ̀rọ̀ kọ́ á sẹ́yìn tẹ́ ẹ lè ṣàtúnṣe lórí rẹ̀. Irú èmi yìí sìn, mi kéwú, mi ka Àlùkùránì, mi ka Bíbélì, mi ka kankan, mi máa ń pa rẹ̀. Ṣùgbọ́n èmi ò lè lajú kalẹ̀ kẹ́sìn Islam ó bàjẹ́ ló mọ́ èmi pàkíyèsí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ẹ̀yin àfa ńlá ńlá jàǹkànjàǹkàn nínú ẹ̀sìn Islam. Ẹ ṣàkíyèsí àwọn àárín yìí. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń ṣe wáàsí lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ pé àfa wa pọ̀ lọ jantirẹ, inú wa dùn bí wọ́n ṣe pọ̀. Ká máa pọ̀ sí náà ní tó wù wá, but ká mọ́nítọ̀ àwọn nǹkan tá a máa sọ jáde tí ó máa mú àpọ́nlé bá wa gangan. Ká mọ́nítọ̀ àwọn wáàsí tá a máa ṣe jáde tí ó máa mú ẹwà tó wà nínú ẹ̀sìn Islam jáde, tí gbogbo àwọn mùsùlùmí ó máa rí. Àwọn tí èsè mùsùlùmí tó jẹ́ Kìrìsìtẹ́nì, àwọn tí èsè mùsùlùmí tó jẹ́ oníṣẹ̀ṣe, táwọn náà máa rí, tí wọ́n máa gbọ́, tí wọ́n máa wù wọ́n láti súnmọ́ wa, láti darapọ̀ mọ́ wa. Ká má fi wáàsí tá à ń ṣe, ká má fi dàlúrú, number one. Wáàsí tá à ń ṣe, ká má fi máa lé àwọn tá àwa tá a wà nínú ẹ̀sìn Islam yìí gan, bó bá lele pọ̀ jù, àwọn míì ó máa kú ọ̀. Ká má fi wáàsí tẹ́yà à ń ṣe, ká má máa fi lé àwọn ẹlẹ́sìn yòókù gan jìnnà sí wa, tọ́ lára wọn náà là ń ṣe wáàsí fún kó lè wá join wa. Wáàsí tá a ti tó ń ṣe ìyàwó tá a wà ń bẹ́ẹ̀ náà, ká tún má kú bẹ́ẹ̀. Tó bá wá lé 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 kókó kókó, tẹ̀ mọ́ wípé yóò níbi tí ó ti máa wọ́n di ẹ̀sìn Islam. Lèmi fi ń pa àkíyèsí sí. Mo á fẹ́ play fídíò kan fún wa. Mo fẹ́ ká wo fídíò kan, fídíò àáfàá ẹni àpọ́nlé kan, ẹni yìí tó jẹ́ pé tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ wọn bíi wáàsí ni, tẹ́ bá gbọ́ wáàsí wọn bíi wáàsí ni. Bẹ́ẹ̀ ni gbogbo tí bàbá mi àáfàá àgbà, àáfàá ńláńlá ẹ̀ tẹ́ bá sọ jáde, ẹ rí i pé gbogbo ẹ̀ ló níye, ló nítumọ̀. Mo fẹ́ ká gbọ́, ká wò. Tá bá wá wò, ẹ̀kọ́ tá a bá rí kọ́ ńbẹ̀, ẹ jẹ́ ká mú un lò. Ìmọ̀ràn tí wọ́n bá gbà wá, ẹ jẹ́ ká mú un lò. Torí pé ẹ rí i pé àwọn fídíò tí mo ní mò ń ṣe, mò ń rí àwọn ọ̀rọ̀ tí mò ń ṣe, mo ti ń ṣe fídíò yìí bọ̀ tipẹ́. Ṣùgbọ́n àwọn àáfàá wa ń jáde, wọ́n ń sọ̀rọ̀ tí ń bá gbogbo tí mò ń sọ bọ̀, tí gbogbo tí mò ń sọ bọ̀ látẹ̀yìn tó fi dórí àwọn tí mò ń sọ lọ́wọ́, wọ́n ń bá a mú rẹ́gí rẹ́gí àtà pé àjọ ń jókòó, àjọ ń ṣe mítìn, wáàsí tá à ń ṣe ni ọ̀rọ̀ tá à ń sọ. Tọ́lọ́ tèmi gẹ́sẹ̀ má jẹ́ ká tanra wa, ó ti di wáàsí fa. Èmi ọ̀kan mọ́ kéwú kí n máa dìtì, kí n máa fi gbé ti kí n máa kà á bí ó ṣe rí ní Arabic jáde ni. Gbogbo tèmi náà ń sọ yìí ní ìtumọ̀ rere nínú Àlùkùránì, nínú àdìtì, ó ní ìtumọ̀ rere. Torí èmi dúró nídùú wípé gbogbo àwọn fẹ́ẹ̀kì yẹn, kẹ́yìn àáfàá ńláńlá kẹ́ ẹ̀ dá wọn mọ̀ ná. Gbogbo àwọn fẹ́ẹ̀kì yẹn, tẹ́ bá ti wá mọ̀ wọ́n, ẹ pè wọ́n jọ, ẹ fún wọn ní special orientation, ẹ fi ẹ̀sìn Islam yìí hàn wọ́n bó ti yẹ kí wọ́n ṣe. Àwọn ibi táṣìṣe wọn bá wà, kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀. Lẹ́yìn ìgbà yẹn, Tí ẹ fọ̀nà hàn wọ́n, igbó tí wọ́n ti ń rìn tẹ́ mú wọn kúrò ńbẹ̀, ẹ wá fi òfin lélẹ̀. Àní kéèyàn máa wo orí íńtánẹ́ẹ̀tì tẹ́ bá fẹ́ ṣe nǹkan báyìí, nǹkan báyìí ni ẹ máa sọ. Ẹni ó bá ti sọ nǹkan báyìí, sọ nǹkan báyìí, wàhálà ló ń wá yẹn. Ẹgbẹ́ kan wà wà tí ó máa gbé. Ẹ rí i pé fídíò yẹn náà ti àti sìyẹn náà sẹ́yìn. Àwọn ẹgbẹ́ kan tó ti jáde ń sìn wípé àwọn mójútó àwọn onísọkúsọ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn tó jẹ́ àáfàá mùsùlùmí, àwọn fake mùsùlùmí, I'm sorry, àwọn fake mùsùlùmí tó jẹ́ onísọkúsọ, àwọn mójútó wọn. Dẹ́ta bá wá wò dáadáa, ṣe mọ̀ pé sẹ́ẹ̀rì ribiribi wọ́n gbé kalẹ̀ yẹ, Ọlọ́run wa jẹ́ fún wọn lágbára láti ṣe. Fídíò tí wàá ń bọ̀ lẹ́yìn eléyìí, ẹ mo fẹ́ ká wò ó, àwọn ìta ń ṣe lọ́wọ́ ìká wò, àwọn ìta ń ṣiṣẹ́ nǹkan wò ó, ká múra fún yẹn. Àwọn ìṣòro wo ni wọ́n bá pàdé? Ìyẹn àwọn ẹgbẹ́ rọ́bítà, àwọn ẹgbẹ́ àwọn afá ńlá ńlá jàǹkànjàǹkàn, àwọn ìmáàmù ńlá ńlá jàǹkànjàǹkàn tí wọ́n ti dá ẹgbẹ́ kalẹ̀ wípé láti tún ẹ̀sìn Islam ṣe, láti mú ẹwà ẹ̀sìn Islam jáde yà, láti ṣáìní ẹwà ẹ̀sìn Islam, láti máa jẹ́ kí ẹ̀sìn Islam kó máa ní orúkọ sí i, kó máa gbòòrò sí i, tó jẹ́ wípé àwọn akùdé kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀ kó látúnṣe, àwọn tó wá dáa nínú àwọn ẹ̀sìn Islam tá à ń ṣe yìí náà kó má kọ́wọ́ bàjẹ́ ọmọ kàn ẹni àníyàn wọn gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́. Ó lè tún jù bẹ́ẹ̀ lọ o, bọ̀tọ̀ owó yìí tí èmi rí bí ní kókó àbí tí ó yé mi nínú rẹ̀ ó nìyẹn. So Ọlọ́run fún wọn lágbára láti ṣe, but àwọn ìṣòro wo ni wọ́n lè bá pàdé, èmi ò fi ṣe fídíò jáde. Bẹ́ẹ̀ ni lẹ́yìn fídíò eléyìí tẹ̀ ń wò yìí, èyí tí ó tẹ̀lé ni ẹ pẹ̀lú ògo tọ́lọ́run ọba, kọ́lọ́n kó bá mi gbà á bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ká lọ wo fídíò tí mò ń sọ yìí, ká kẹ́kọ̀ọ́, ká gbọ́ wá sí àáfàá yìí, ká gbọ́rọ̀ wọn. Á rí wípé àáfàá gidi ni wọ́n. Irú àáfàá tó yẹ kí lè máa mú inú sàtálíà tó Ògbómọ̀ṣọ́ kó mú ní adviser nìyẹn. Ó yẹ jẹ́ ká lọ.
Ó súnmọ́ kí ìrántí òun ní kó ṣàǹfààní. So a dúpẹ́ fún Ọlọ́run ọba tó gbé Ìsìláàmù kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn tó tọ́, ẹ̀sìn tó mọ́ pọnrangandan, ẹ̀sìn òdodo. So ẹ dákun, ẹ máa bá mi share rẹ̀ kí kó lè kárí dáadáa. Ẹ máa bá a sọ fáwọn tí ò bá sí nítòsí kí wọ́n gbọ́, torí pé ìpàdé náà, ẹ rí i pé mi jẹ́ ẹ̀dá kan tí mi kì í hèèrà tí ò lọ́mọ nínú. Ní tí wọ́n bá sì pè mí sí, èmi ò ní dá sí láéláé. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, gbogbo ẹni tó bá wà nílùú tọ́lọ́ ń pè ní nǹkan, bí àwọn èèyàn ò pèèyàn ní nǹkan, bọ́lọ̀ bá ti pèèyàn ní nǹkan, tọ́lọ́run ní ó ṣe. Gbogbo ìmọ̀ràn ẹ̀dáhùn ebi ní òpá lágbájá kú, ìmọ̀ràn ẹ̀dá ni. Lágbájá yìí sẹni Ọlọ́run, àwa lẹni Ọlọ́run, ọ̀rọ̀ orí àwọn lásán ni. Ọlọ́run wà álámù bí màní ń takọ̀ wàlá túnṣàkú àǹfùsàkún, ẹ má ṣe fọra yín mọ́, wà álámù bí màní ń takọ̀. Ọlọ́run ní òun ló mọ ẹni tó páyẹ Ọlọ́run. Kí ló fọ̀rọ̀ ni pé ìpàdé ọlọ́jọ́ mẹ́ta yẹn, èmi wà nínú ìkan níbẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Nàìjíríà kọ́ ni mo wà báyìí, so òkè òkun ni mo wà báyìí. Ṣùgbọ́n àwọn Yorùbá ní àìsí ń bẹ̀ láì dá sí. So lẹ́yìn ìgbà tí ìpàdé wa tán, a wá rí àwọn kan tí wọ́n ń sọ̀sọkúsọ, tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ tí ò bá làákàyè mu lórí ìpàdé yìí. Mo kàn fẹ́ rọ ẹ̀yin Yorùbá, ẹ jáwọ́ bí ọ̀tẹ̀. Àwọn nǹkan tí ń da Yorùbá láàmú láti ọdún gbọ̀n hàn, òun náà ni uburi asa. Mo kí Mukadam, òtútù wà nílùú tá a wà ní o. Mo kí Mukadam Awis General. So ẹ máa bá a sọ fún àwọn tí ò gbọ́ kí kálukú náà máa bá a ṣe àrẹ. Tìjání Abíóyè, mo kí ẹ̀yin náà o. Mo kí Àdàmí, mi ò rí orúkọ yẹn dáadáa. Mo kí Ṣéwù Agboola Akínọlá Ọlátúndé. So gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa bá wa ṣíà rẹ̀.
Kó lè kárí, ẹ má bá ṣe àrẹ dáadáa. Ṣe rí àwa Yorùbá, kọ́lọ́n kó là wá níbi ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ pọ̀. Yorùbá ni wọ́n ń pè ní ọ̀tẹ̀ pọ̀. Torí tá a bá wo ìpàdé yẹn dáadáa, ó dáa gan, ó sì kún fún ọgbọ́n àtòyè. So ṣùgbọ́n àwọn àfẹ́ òǹlú ọ̀ǹdarin ta ni ó gbé? Àdúpẹ́ fọlọ́run. Àwọn tọ́lọ́run fi ṣe olórí, tọ́lọ́run fi ṣe olùdarí nídìí ètò náà, fúnra Ọlọ́run ló pẹ̀lú wọn, Ọlọ́run sì kún wọn. Torí pé ètò yẹn kọjá pé bóyá wọn pè mí sí, ètò yẹn kọjá pé ẹ mọ́ríkàsì ló ń ṣe. Mọ́ríkàsì kọ́ ló ń ṣe o, mọ́ríkàsì kọ́ ló ń ṣe. Ẹ lọ kú òǹdí ọ̀tẹ̀, torí pé àwọn ọba wábẹ̀, àwọn pòfẹ́sọ̀ wábẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n wábẹ̀. Kí ló ṣe yín tẹ̀yìn kì í fi wo ṣé ẹ sọ nípa nǹkan tó dáa níbi ìpàdé rábítà yẹn? Àfi àlébù ẹ wọ́n sọ̀rọ̀, wọ́n ní bàbá Kàmọ́lì ẹ ṣé wàá dámọ̀ ló kọ́kọ́ dá ilé kéwúlẹ̀ kínní kan. Ẹni tó sọ̀rọ̀, ẹ tiẹ̀ máa wò ó pé èèyàn ní gbogbo wa, ó lè jẹ́ átá, ò lè sáà ní, ó lè jẹ́ àṣìṣe. Ṣé n ta fẹ́ rán nìyẹn? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá. Kí ni kókó ìpàdé yẹn? Àwọn nǹkan tó yẹ ká mú sọ níbi ìpàdé yẹn, àǹfààní ẹ̀ ló yẹ kó jẹ wá lógún. Àwọn àǹfààní tó bá jẹ́ pé Ọlọ́run kádàrá pé mo wà ń bẹ̀, so fún ọjọ́ 3 yẹn, nínú àwọn nǹkan tí mo fẹ́ mention ni pé ẹ jẹ́ ká forí korí dáadáa lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Number one, báwo la ṣe máa máa gbà àwẹ̀ níjọ́ kan náà? Gbogbo wa mùsùlùmí ilẹ̀ Yorùbá, kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá. So ẹlẹ́yàmẹ̀yà tó wà nílẹ̀ Yorùbá òun ló ń fa ṣe pé àwọn kan dá dúró, wọn láwọn alùsùnà wá jàmá, àwa kan súfí. So ẹlẹ́yàmẹ̀yà ti pọ̀ jù, kíní yẹn ń dà wá Yorùbá láàmú. So tẹ́ bá wo àwọn ẹ̀yà kan nínú jàmá wa nílùú Ìbàdàn, ẹ rí i pé gbàtí bàbá aṣọ Ádámù tán gbé kíní kalẹ̀, everybody ni wọ́n kó mọ́ra. Bàbá wa Ṣéwà Abdulsalam tí wọ́n ní máàdù, gbogbo wọn náà ni wọ́n jọ gbìmọ̀ ara pọ̀ náà jọ ṣètò yẹn nígbà yẹn. Ṣùgbọ́n lọ́ọ̀ ní kí bàbá wa Ṣéwà Adam wọ́n jẹ́ alákìtiyan, wọ́n dẹ̀ jẹ́ agbátẹrù tó lágbára. So ìtàn ò kí ń gbàgbé ọ̀rọ̀. Ìtàn náà ní gbogbo nǹkan. So tó wá di lónìí, lọ́sọ̀ pé òkè o, kí mùdírù jẹ́ rọ́ìdù ká máa darí tàbí gẹ́gẹ́ bí alága, kí ló ṣe tó jẹ́ pé àṣìṣe lẹ́ máa máa sọ? Gbogbo àwọn bàbá yìí kò síjà láàrin wọn. Bàbá Sheikh Kamaludin Aladabi, Sheikh Yusuf Lágbàjì, bàbá wa Sheikh Adam, bàbá wa Sheikh Baki nílùú Ìwó, gbogbo wọn jọ ń ṣe pọ̀ ní. Ẹ̀yin ọmọdé, ẹ ṣọ́ra yín, ẹ má máa dá wàhálà lẹ̀. Ètò yẹn dáa, ṣùgbọ́n tá a bá ń fojú wo pé àwa kan, àwọn kan yìí sàfà, àwa kan làáfà, ẹlẹ́yàmẹ̀yà. Nígbà ayé Sheikh Adam, ọ̀pọ̀lọpọ̀ ìpàdé gbà míì wọ́n máa ń ṣe nìbàdàn. Sheikh Abdul Aziz Ajagunmọ́ kèfèrí, òun náà máa ń wà ńbẹ̀. So ẹni tó mọ kéwú rẹpẹtẹ, ẹni tó mọ kéwú ní médù, ẹni tí kéwú rẹ̀ tó nǹkan, ṣùgbọ́n tó ṣe pé òun náà nípa kan àbí méjì tí ń kó nínú Islam, wọ́n á pè síbẹ̀. Ẹ jẹ́ àjọ foríkorí. So àwọn wàhálà tí ń ṣẹlẹ̀ lórí social media gan, ó tó láti sọ. So àwọn imam tí wọ́n bá jẹ, ẹ̀yin imam, báwo lẹ ṣe lè gbogbo àwọn ọ̀rọ̀ tó yẹ kó ó dùn mí gan kápẹ́ mo wà ń bẹ̀ ní àkókò tí wọ́n fọ̀rọ̀ lọ̀ mí nínú àwọn kan tí n bá sọ nìkan, ká máa kọ́sàn àwọn tí wọ́n bá fi jẹ imam nílẹ̀ Yorùbá láti máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọba. Tú máàlíkàlì kúlíláhùmọ̀ máàlíkàlì múlíkì, ọba Ọlọ́run ló ní ọlá tó ti múlẹ̀ kàmọ́ tẹ̀sà. Ìyẹn ló fà á Mi ò kò sí gbọ́n mi sí omi ò tó, èmi àti mọ́mù Ògbómọ̀ṣọ́ àpàdé rí. So kálukú ń bá tiẹ̀ lọ ni, ṣùgbọ́n tá a bá rò tọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ó yẹ ká mọ bára wa sọ. Làwọlé múlíkù yóò ti ìlà mọ̀yẹ̀ṣà o, ìlà múmìnì tọrọ, ìlà káfíìrì tọ̀ra. Ọba Ọlọ́run ló ní ọlá. Irú àwọn yẹn náà, nígbà tí wọ́n dá tán sọ pa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, ó yẹ ká rí ẹnìkan. Wàlítàkùn mẹ́kò húmọ̀ tú yẹ̀dí hùnà ilà làháìrì wàyà múrú nà bílẹ̀ màhàrúfì wọ́yà ní ọ̀nà àlẹ́ mọ́nkàrí wọ́n ò láìka mọ̀lẹ́ mọ́fúlì wúnà tí ó sojú abẹ́ ń kó pé ẹ jẹ́ ká bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà sọ̀rọ̀. Ẹ jẹ́ á sọ ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ jáde pé ìmáàmù ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ọba. So tó o bá ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ọba, ọba náà ò lè déédéé lọ yan ẹlòmíì pé kó máa ṣe ìmáàmù, pé kó máa ṣàdúrà, torí pé mùsùlùmí wà nílùú, ẹlẹ́bọ wà nílùú, Kìrìsìtẹ́nì wà nílùú. So ọba náà sì gbọ́dọ̀ láṣojú. So ìyẹn lèmi ò fi tó wáyé pé ìmáàmù bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọba, tí ò já sí pé àwọn ará bí ti lọ kó sí lábẹ́, kò ní sí gborúkèrúdò. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ ni? Gbogbo irú àwọn ọ̀rọ̀ yẹn, nígbà tá a ti rẹ́ nìkan tó mẹ́sẹ̀, ẹni tó sọ̀rọ̀ òun ni aṣíwájú mùsùlùmí. So ọ̀rọ̀ tí aṣíwájú mùsùlùmí dẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó, ó lè dá wàhálà lẹ̀. Ó yẹ ká lè lòmíì tó máa dìde, ṣùgbọ́n irú èmi ń sìn kákún, wàláì súnmọ́ bìlẹ̀ kákún bá wà ń bẹ̀, àsìkò tọ́rọ̀ bá tọ́ sí mi, wàláì máa sọ. Kò sí béèyàn ṣe lè wù kó tó láyé, kò sẹ́ni tó jọ Ọlọ́run lọ. Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. So ẹni tọ́lọ́run bá fi jọba nílùú, ká fún láàyè tiẹ̀, ká kẹ́lẹ̀, ká mọ̀mọ́ sọ. A gbọ́dọ̀ mọ rí ẹ̀kọ́ nǹkan pè lẹ́sìn, ẹ̀kọ́ ẹ̀sìn òun náà ní sùúrù. Tí wọ́n bá ti wà lórí ipò, kó sì má ríra ẹ̀. Ẹ wo bàbá wa Mudirul Markaz, ah, kì í ṣe pé bóyá nǹkan kan mi wà ń bẹ̀. Ọlọ́run kọ́ bàbá yẹn gan. Ìwà òun ní ọ̀pọ̀lọpọ̀ fi ń tẹ̀lé bàbá Mudiru. Wọ́n dẹ̀ máa ń sòdodo, wọ́n máa ń sojú abẹ́ǹkó. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò dẹ̀ fẹ́ gbòdodo, ara wọn máa ń kòdodo ọ̀rọ̀. So irú ọ̀rọ̀ yẹn sìn, a gbọ́dọ̀ sọ. So ẹlẹ́ẹ̀kejì, báwo lẹ́nu wá ò ṣe kò nípa ẹlẹ́yàmẹ̀yà òun nísìnyí? Ọlọ́mọdé á rí wàhálà, mọ̀jà á pín, mọ̀jà káwa Yorùbá ó pín. Tá a bá pín, àwa Yorùbá níyà ó jẹ jù, nítorí pé problem ta ní ní ubùrì àṣà. Ẹ wo iye múfútí tá a ní nílẹ̀ Yorùbá báyìí. Àwọn múfútí kan, àwọn rábítà wọ́n fi jẹ múfútí, ọba fi ẹnìkan jẹ múfútí sẹ́yìnsìn. So kálukú ń kílèmù pé òun ni múfútí ilẹ̀ Yorùbá. Táwa ni múfútí ilẹ̀ Yorùbá báyìí? Sẹ́ni tí rábítà tó lè mọ̀ wà láì mọ̀ tó fi jẹ múfútí, òun ni a máa pè ní múfútí ni, àbí múfútí tí ọba fi jẹ? Gbogbo irú àwọn yẹn, ó yẹ ká sọ. Kò sẹ́ni tí ò mọ nǹkan tó ń lọ, kò bá mu. Mo sọ. So kí ẹnìkan gbéra kó lóun fẹ́ ṣe jihad bí nsìn, wọ́n á tàṣí agbẹ́ni torí pé Islam, àwọn àgbìjà Palestine, àgbìjà á ní àwọn ọmọ tí ń lọ, mo mọ tí ń lọ jù yín lọ. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe jẹ́jẹ́. Ìṣèlú nìdàlú, ká má wà tó ń fi máa sọ á lẹ́nu pé àwa nìkan ni. So ọ̀rọ̀ tá à ń sọ, tá a bá ṣe jihad sí, tá a bá bẹ̀rẹ̀ sí tàṣíà, kò sí nǹkan kan bẹ̀, a kàn fẹ́ dá wàhálà lẹ́nu. So ẹ jẹ́ kí gbogbo wa ká pe àrò àti ọ̀dọ̀fin. Ẹ̀yin ọmọ ìyá wa nìbàdàn, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó bá ṣètò kan bóyá wá láti Mọ́ríkàs, ẹ má mọ hagiu, ẹ má mọ ṣàtakò. Ó ti máa yín lára, kíní ẹ̀ ti máa yín lára jù tó ti nísìn. So àìmọye ìpàdé rábítà tí wọ́n ṣe nìbàdàn rẹpẹtẹ tá à ń wò nígbà iṣẹ́ òhádà. So eléyìí tá a ṣe níjẹ̀bú yìí, ọba Ìjẹ̀bú Òde, Dr. Sikiru Lai Olùtọ̀nà, kábíyèsí ọ̀gbágbá agbọ́tẹ̀wọlẹ̀. So ọba Ìjẹ̀bú Òde, kọ́lọ̀ ń jẹ́ kí bàbá ó pẹ́. Àwọn ni wọ́n sponsor gbogbo ètò yẹn, àwọn lágbàtẹ̀rù gbogbo ètò yẹn. So kì í ṣe pé bóyá Mọ́ríkàsì ló sponsor ẹ̀, ẹnìkan náà ló máa jó lórí. Ẹ jẹ́ àgbà fúnra wa. Kí ló ń ṣe yín? Ẹ jẹ́ àgbà fúnra wa.
Àwọn bàbá yìí, ìkankan náà jọ ni wọ́n. Bàbá wa Báàkì, bàbá dáadáa ni wọ́n. Kódà mo rántí bàbá yẹn, wọ́n ní ẹsẹ̀ nítorí ọ̀rọ̀ àtúnṣe. Kò síbi tí bàbá Báàkì ò kì í lọ, kò síbi tí wọn kì í lọ. Ẹ sì lè rí ìgbéraga bí ṣe wù kó mọ nínú lámọ̀rí wọn. Gbogbo àwa tá a jọ mọ wọn, ẹ jẹ́ àkọ́ṣe wọn, ẹ jẹ́ àkọ́ṣe wọn. Ẹ dákun, ìwà gbéraga, ìwà táǹkù, ẹ má máa wù ú. Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wa ibadu rahmani aladina yamushuna ala al-ardi hauna wa idha khatabahumul jahiluna qalu salama. N tá ń pè ní Ìsìlámù òun náà ni pé kálukú ló nípa tó yẹ kó kó. Kálukú kẹ́sìn tẹ́ bá wo ẹlòmíì tẹ́ ẹ̀ pè sọ̀rọ̀, ó lè da nǹkan rú. Bẹ̀tẹ̀ ẹni tẹ́ bá pè tí ò wá ọ̀tọ̀, ẹ lè rí àwíjàre pé a pè ẹ́ o, ìwọ ló wá o, ọgbà bàbá ti ṣe ni o, ọgbà bàbá ti ṣe ni o. So ẹ jẹ́ ká mọ̀ pera wa. Nígbà tí bàbá Mùdírù pè mí sìn, mo gbó bó ṣe há tó, ó kọ̀ láti mo fẹ́ travel, mo máa lọ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ bá pe ẹlòmíì náà báwọn, òun náà wà wà tásì mú bí abúlé láìjẹ̀mí ẹ̀wà látàfàrà kú. Ẹ jẹ́ ká gbá okùn Ọlọ́run mú gbogbo wa ni, ká má sòun pinya. Eléyìí ní Súfì, àlèbáṣe kèfèrí ní Súfì. Eléyìí ní alùsọ́nà wa jàmáà, jàǹdùkú ni wọ́n. Ẹ yọ kúrò nínú lámọ̀rí wa. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ẹyọ kan, Ìsìláàmù ẹyọ kan. So a gbọ́dọ̀ ní ìtìhad. Níbi ìtìhad yẹn ni kúwà wà, ìfọwọ́sowọ́pọ̀, agbára wà ń bẹ. Báwo gangan la ṣe fẹ́ máa gbà àwẹ̀ wa níjọ́ kan náà? Báwo la ṣe fẹ́ máa kírun níjọ́ kan náà? Ẹ má jẹ́ kó dàrú láti ibì kankan. Ẹ dákun, ẹ má wò pé ah, ètò yẹn ń tòbọ̀ ó kì í sìn. Nígbà tán sọ pé tá a ṣe ń Jẹ̀bú, ara àwọn kan tán ní Ọ̀ṣun ló kù tá a ti máa ṣe. Ara àwọn kan tán finalize pé òkè wọ́n ní ìtò ń bọ̀ ń sìn láàrin bíi 2026, wọ́n ní Èkó náà ti fẹ́ ṣe. Tó bá tún yá, wọ́n á tún gbé lọ bòmíì, wọ́n á tún gbé lọ Ìbàdàn. So ètò ti wà. So tí wọn náà bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbogbo ibi tá a fẹ́ kékeré yẹn dé, ó máa débẹ̀. Ẹ má jẹ́ àdá ẹ̀sìn rú, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ̀tí tó ń ṣe wá gangan, ubùrì àṣà, òun ni problem tá a ní, tá a lọ gà á. Èmi ni mo gbọ́dọ̀ jọ̀gá. Àwọn alágbájá Súfì ni wọ́n, àwọn tàmẹ̀dò alùsùnà wa jàmáà ni wọ́n. So ká máa da nǹkan rú, ká máa ba nǹkan jẹ́, ká máa pa ìtàn ọmọ eke tí wọ́n ìbí, òun náà máa pa ìtàn tí ò sojú ẹ̀. Ẹni tó pìtàn fún ọ, tó sọ̀rọ̀ fún ọ, tó bá parọ́ ńkọ́? Tèmi bá pa ìtàn kan fún yín, èmi ò sọ, ọmọ lè ní bàbá mi sọ eléyìí fún mi, èyí tó sojú mi, màá ní eléyìí sojú mi, mo máa ń pa nǹkan báyìí báyìí báyìí. So ẹ jẹ́ ká gbà fúnra wa. Ntẹ́mi rí bí ètò yẹn, wàláhì ó dáa gan lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n nǹkan ò lè dáa tán. A lè rí mistake díẹ̀ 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 lẹ́nu àwọn tó sọ̀rọ̀ bíi takìlẹ̀ wọ́tà hero, ká gbé nǹkan tó yẹ ká gbé síwájú, ká gbé kẹ́yìn. So tí bá ṣe pa ní nǹkan kan, a ní interest lórí nǹkan kan, ẹ jẹ́ ká mẹ́nu kú mbẹ́. So lẹ́yìn náà, ọ̀rọ̀ wàhálà social media, ó jẹ́ nǹkan pàtàkì tó yẹ ká mú gbọ́ lórí ọ̀rọ̀ mítìnì tá a bá fẹ́ ṣe. So ká mọ ká sọ lórí ẹ̀ pé kí àwọn tí wọ́n máa ń ṣe ojú òun tán déédéé máa ń jálùyàn. So ó yẹ ká kì í wọ̀, ó yẹ kó lófin. So torí pé inú mi dùn pé àwọn ọba náà wà nù pàdé yẹn, gbogbo àwọn nǹkan yẹn ló yẹ ká lè rí ẹnìkan tó tà wá lólobó nínú ẹ̀. Tọ́rọ̀ bá dẹ̀ tí tọ́ sí èèyàn ní sọ̀rọ̀. Ọlọ́run sọ fún wa, ó ní wàlí takùn minkum ummatu yad'una ila al-khairi. Ó yẹ káwọn ìjọ kan kí wọ́n, àwọn ìgbìmọ̀ kan, yad'una ila al-khairi, ká máa kéde pé ẹja àṣebá, ẹja àṣebá, ẹ má jẹ́ wà corruption o, ẹ má jẹ́ abúyàn o, ẹ má jẹ́ abẹ́sìn jẹ́ o. Wa ya'muruna bil ma'rufi, ká máa pàṣẹ dáadáa, ká máa ṣe dáadáa. Wa yanhauna 'anil munkari, ká sì máa kọ̀ fún yàn nípa nǹkan tí ò dáa. Ǹjẹ́ tá a bá rẹ́ni tó múra kankan kan lórí nǹkan tí gbogbo àwa àyè mọ̀, tá a ti foríkorí, tá a ti ní báyìí la mọ̀ ṣe, àbá yẹ ẹnìkan pé kó ṣáájú wa, ẹnìkan wá déédéé jáde, ó wá ń bù, ǹjẹ́ kí ló yẹ ká ṣe? So ìgbìmọ̀ yẹn gbọ́dọ̀ lè ní àwọn agbára kan.
Nípasẹ̀ ìjọba àpapọ̀, tíjọba àpapọ̀, ok, sẹ́ni báyìí ni, ok, à ń láti pa lẹ́nu mọ́. Èèyàn 10 ń wọ Ọlọ́run lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀ǹtàn rẹ̀. So wóróworó àwọn èèyàn wa ti pọ̀ jù. Wọ́n ò ṣe nǹkan yóò dáa, èyí kan wà gbẹ́ wà jáde, ẹ mọ̀ wá wá àlébù kínní yẹn, ẹ mọ̀ sọ wóróworó kínní kan, mọ́ríkàsì ni wọ́n kókó fi ń ṣe. Ṣé wà bíbù ní ńgbà tí mo yan múfútí? Níbo ni ṣé wà bíbù ti sọ pé mo yan múfútí? Ṣé wà bíbù lè yan múfútí ni àbí àfẹnukò? Àfẹnukò ni. Wọ́n ní rábìtá tó lè ó mọ̀ wà láàyè mọ̀, wọ́n yan múfútí. So ṣé wà bíbù lè sọ pé mo yan múfútí? Ṣé wà bíbù yan múfútí? Wọ́n yan múfútí. Múfútí tí wọ́n sì yan òun ni ọ̀tẹ́ntíìkì kágbà. So àjàmátò rámọ́tì àlùmọ́fàríkàtù àsáàbì, kájọ péjújọ ṣe nǹkan kan, ìkẹ́ Ọlọ́run ni. Mo fẹ́ ṣe tèmi lọ́tọ̀, èmi àwa làwa ṣe súnà, àwọn ìyẹn kíkan ẹnu wọn láti mọ gbọ́. Àwọn kan mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀. Kí ni jẹ́ mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀? Ẹ̀já fọwọ́sowọ́pọ̀, ẹ kú nídìí ọ̀tẹ̀. Ẹ̀já fọ ètò yẹn dáa gan-an. Ẹ kú mọ̀ pé èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan mi è yọjú sí nǹkan tí ó kàn mí, mo sì mọ̀ wọn ara mi púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí làákàrẹ̀ wọn ò ṣiṣẹ́, wọ́n lè máa ní alágbára omi kì í lọ bí tí gbogbo èèyàn bá lọ. Nígbà tó yẹ pé ibi tẹ́ ń lọ ò dáa, wá sí wá lọ bẹ̀. Àwọn tàná ẹja kí wọn, wọ́n máa gbìyànjú pọ̀ táwọn fi rí nǹkan ń kójọ táwa tòní wá bá ẹ má jẹ́ àbàjẹ́. Gbogbo wa kọ́ là á sọ̀rọ̀, gbogbo wa kọ́ là á jọ̀gà. Ẹni tán bá ti yàn síbẹ̀ tán foríkorí, iṣẹ́ bàbá kálukú òun ni ó jẹ́ ká máa rántí ọmọ. Ìwà tí bàbá kálukú bá wù ló jẹ́ ká máa rántí. Táyé ò fi parẹ́, gbogbo àwọn ọmọ àwọn ẹni Ọlọ́run tó bá ń ṣe bí wọn, wọn ò máa wà láàyè wọn, ọ̀rọ̀ ó sì máa tọ́ sí ẹ lẹ́nu ni. Iṣẹ́ wo ni bàbá tiẹ̀ ṣe? Ipa wo ni bàbá tiẹ̀ kó lójú ọ̀nà ẹ̀sìn? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kílíkì love and like. So ó yẹ kó yẹrẹ wò, ó yẹ kó yẹrẹ wò. Bá a ṣe mọ̀ yìí níwọ̀nba yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sẹ́ni tí ó gba ọ̀dọ̀ wa kọjá tó máa sọ̀rọ̀ wa, tó máa sọ pé ah, bàbá yẹn bàbá burúkú ni. No, ká tó a sọ pé bàbá yẹn adúrú iṣẹ́ tí wọ́n ṣe. So àwọn ọmọ wọn, wọ́n máa yọ, a gbọ́dọ̀ máa rí wọn, a gbọ́dọ̀ máa rí pa wọn. Ẹ má bínú. Wọ́n náà rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Ta ló bí ọ? Ta ni bàbá rẹ? Ta ni bàbá rẹ? Wọ́n náà ṣiṣẹ́ ṣiṣẹ́ kí wọ́n náà lè lápa. Má máa pẹ̀gàn, má máa wá àléébù àwọn tí wọ́n ti ṣe tó ti dá, àwọn tí bàbá wọn tí wọ́n ti rí nǹkan ṣe tó ti dá. Wọ́n má máa wá àléébù. Nígbà tí mo dé mọ́sàrì, mo wá rí ọmọ Shehu Dawud àfàlà, mo wá ṣàdúrà fún ọmọ wọn tí wọ́n ń pè ní Subhana. So mo ṣàdúrà fún mi náà, bàbá rẹ̀ kópa dáadáa, bàbá rẹ̀ ò dalẹ̀ Mọ́ríkàs, bàbá rẹ̀ wà nú àwọn tó dúró déédéé, bàbá rẹ̀ wà nú ọ̀sẹ̀ kúrò lọ́dọ̀ mi gan sì ni bàbá rẹ̀ dáa. Mo wá fi fọ́tò tèmi àti bàbá rẹ̀ jọ tájọ, mo fi hàn nínú àwọn èèyàn gidi ni bàbá rẹ̀. Yí ipa wo ni bàbá tiẹ̀ kó? Ìwọ náà máa ronú wò, ipa wo ni bàbá ẹ̀ kó? Ẹ wà àwọn olóṣèlú yẹn, wọ́n ń tó ni ọkàn lè déédéé já wá kọ́ ní ẹ o fẹ́ jẹ gómìnà àbò fẹ́ jẹ president, wàá tò ní. Àwọn tí bàbá wọn ti jìyà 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 lẹ́yìn olóṣèlú, tá ti jọ tá ti tì mọ́lé, tá ti lo ẹ̀wọ̀n Awólọ́wọ̀, àwọn náà wà ń bẹ̀ ń sìn. So àmọ́ àwọn bàbá ṣé Mudiru Markaz, àmọ́ wò wọ́n, tó bá kù díẹ̀ káàtó, àádọ́gbọ́n sọ ṣebí everybody ni wọ́n pè síbẹ̀. What is your problem? Láti máa wá àlébù gbádàgbòdo èrò wájà kìnnì kan bàṣíbà bàṣíbà. Ṣé wọ́n ní ọmọ lọ́bẹ̀ ni? Àbọ̀ náwó sókè, wọ́n ní ọmọ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fi nǹkan lẹ̀ bó ti wà, ẹ jẹ́ ká fi nǹkan lẹ̀ bọ́lọ̀ ń ṣe pé. So gbogbo àwọn nǹkan tó dẹ̀ wáyé ń bẹ̀ yẹn, kò tí ì sí nǹkan tó lè máa fa wàhálà. Ẹnìkan sọ pé ṣé wàá dámọ̀ ló kọ́kọ́ dá ilé kéwú kìnní lẹ̀, ṣé òkàmọ́lẹ̀ Kò kọ́kọ́ dákọ̀ sí Kàmọ́lì, kò sọ̀rọ̀ ń bẹ̀. Tẹ̀kídìmù wátà yìí gbogbo aláti mọ̀, kò sẹ́ni tí ó mọ̀ tán. Ẹni tí ò sojú ẹ̀, wọ́n á pa fún ẹni tí ò bá tàn á bá rọ̀bá. Gbogbo wa sáfẹ́ ṣó sáá. Ó yẹ kí ọ̀rọ̀ social media ẹ̀ gan ó yẹ kó ní kọ́sàn o. President Bola Ahmed Tinubu, ẹ dákun, ẹ wá nǹkan ṣe sí, ẹ wá nǹkan ṣe sí. Ìkọjá ìyà àwọn èèyàn wa yìí ti ń pọ̀ jù lórí social media. Ó yẹ kí àṣẹ àbí òfin kan àbí ìjìyà kan ó yẹ kó lè wá lórí ẹ̀. Ẹbí wo ni wóróworó nísìn níta tó a gbọ́dọ̀ jọ mójútó òun ni ọ̀rọ̀ ẹ̀sìn. Bó o là á ṣe máa wá oṣù ayé ìgbà kan ó ti yàtọ̀ sí tìsín. A gbọ́dọ̀ máa sọ pé bó ṣe wà nígbà ayé ànábì náà là á máa lò. Gbogbo ẹ̀ ńlá tún ṣe, gbogbo nǹkan ńlá tún ṣe. Ẹ̀ mọ́ ṣàyídà mínkùn mú sára wálé àsúnmò, ẹni bá fojú rí oṣù gangan kó gba àwẹ̀. Ẹ̀ bá bí Kùránì ṣe bá nàbí ṣe, gbogbo àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ kọ́ là ń yí padà. Ẹ̀ gbogbo ẹ̀ ló ń yí padà. Tẹkinọ́lọ́jì ti wà, ìmọ̀ ojú ọjọ́, ìmọ̀ òfurufú, gbogbo ẹ̀ ló ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pé báyé ṣe rí rèé. Nígbà táwọn òyìnbó gbìyànjú tán ń gòkè lọ náà rí i pé àṣebi bọ́ọ̀lù ńláyé. Wọ́n tún á rí i pé wọ́n tún á rán àwọn mọ́ṣíìnì kan jáde tí yẹn tún gun sánmọ̀ lọ. Wọ́n tún á rí i pé tó bá tún yá, ayé tá a wà yìí gan yóò wá dàbí ìràwọ̀. Wọ́n discover pé oòrùn míì tún wà lókè. Yẹn lèmi sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn pé kò sẹ́ni tó lè mọ ibi tọ́lọ́run lọ. Kò sẹ́ni tó lè mọ̀. Ẹlòmíràn pé ẹ̀ ńgbà tọ́lọ́run bá fẹ́ dájọ́, ayé náà ni, àlìjánà náà ayé náà ni. Ẹ máa yí àwọn pílánẹ̀tì tẹ́ bá dé sánmọ̀, ẹ ràn pílánẹ̀tì tó tó odidi ayé yìí. Tẹ́ pé Ọlọ́run ní àlìjánà tó ń fi ta lọ́rẹ ẹnìkan oṣó, àlìjánà tó ń fún àrídùá sàbáwátò àlàhárìlẹ̀, ìfífẹ́ rẹ̀ déédéé sánmà àtilẹ̀ ni. Bóò ló sì bóò ni ṣé ọlá kan ń bẹ láyé tó jọlá gidi? Bọ́ bá lọ lówó náà, wàhálà náà ni. Bọ́ọ̀ ní wàhálà náà ni. So in Hajj àkàtì yẹ ọmọ àbùkátì gàdá tó bá pa ọ́ lẹ́rìn lónìí, ọ̀ sunkún ọ̀la. Ẹ wo tí ń ṣẹlẹ̀ nísìn. So ọ̀pọ̀lọpọ̀ àwa àwọn èèyàn wọ́n mọ̀ fọkàn sí pé àgbàníkúkà àgbàníkúkà. Ẹ wá wò, ọmọdé ni wọ́n ń kú nísìn. So àwọn ọmọdé tí ń kú yẹn, ṣe bí bàbá kan ló bí wọn, ṣe bí ìyá kan ló bí wọn, ntí jáyé náà nù. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣiṣẹ́ dáadáa, àlìjánà tí ó fi á sí, so yóò máa ṣàpèjúwe ní gbogbo ibi tá a wà yìí nìsín, táwa ń rò pé kinní kan orí òfurufú náà la wà. Ilẹ̀ tá a la wà tá à ń pè nílẹ̀ òfurufú ni. Bá a bá tún gòkè lọ, àwọn pílánẹ̀tì tọ́lọ̀ ń dá ó dùúlẹ̀ náà lórí òfurufú ni. Àwọn pílánẹ̀tì míì wà tó jẹ́ pé àsán mọ́lẹ̀ ni, Ọlọ́run jùúlẹ̀ lórí òfurufú ni. Tó bá jẹ́ pé nù mọ́lẹ̀ ń ní ó pèsè àlìjánà sí ńkọ́ tí ó gbé wa, tí ó gbé wa lọ. Kò sẹ́ni tó lè mọ ibi tọ́lọ́run lọ. Ọlọ́run ló mọ ibi tóun lọ, kò sẹ́nìkan tó lè mọ̀. Ó sì gbé wa ga jura wa lọ. Ànábì wa Suleiman alayhi salatu wa salam, nínú àwọn ànábì Ọlọ́run, ó ní nígbà tó ń tán ròyìn Sulemana, wọ́n ní wà Haruna mùkọ́rà nínà wà Haruna mùkọ́rà nínà fílẹ̀ àsìfàdì. Wọ́n láwọn àlìjànú kan wà tó jẹ́ pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kan náà ló fi dè wọ́n. Sanabi Sulemana ọ̀rá àlìjànú nù. So àlìjànú ṣé kò rí nu? Wàláyà amọ́nù mọ́kànlá láì, ẹnìkan ò lè fọkànbalẹ̀ sí ọgbọ́n Ọlọ́run àfẹni tí ò bá ní làákàrè. Ẹ ṣàjẹ́ ká máa ṣiṣẹ́, ká sì máa bẹ̀rù Ọlọ́run. Wàhátìhù láhà wàhátìhù rasùlà, ẹ jẹ́ àtẹ̀lé tọlọ́run, ká tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀ ànábì Muhammad. Wàhúlù làhámúrè minkum, àwọn tọ́lọ̀ ń bá rán gẹ́gẹ́ bí aláṣẹ, ká tẹ̀lé tiwọn. Fẹ́tànà sátò fi ṣẹ́ ẹ̀, tọ́rọ̀ bá wá dàrú, tẹ́ bá ń fa nǹkan mọ́ra yín lọ, farudu ilallah, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run, tàbí wáyé la rasul, ẹ dá padà sọ́dọ̀ òjíṣẹ́ lánàbí wa Muhammad. So bí ọ̀rọ̀ kan bá rújú, tẹ́ bá ti rẹ́ nìkan tó mú àdílà wá nínú Quran tàbí hadith, ẹ gbà. Kẹ́nìkan sì má dúró lórí pé bóyá òun ní authority kan pé kòlíà tó ń bá ti dápa òun dápa nù. Kò sẹ́ni tó mọ nǹkan dájú, kálukú kan ń dábàá náà ni. Ó dìgbà náà Ká tó mọ̀, Kùránì ò lè yẹ nìkan kan tán. Ẹgbẹ́ máa sọ pé ọ̀rọ̀ yìí ti yé mi, kò sólùwẹ̀ ní tó ń gbéraga nù. Tó bá yá, ibi tí kálukú fọkàn sí ńgbà Ọlọ́run bá fẹ́ dájọ́, wàláì àlè bá Ọlọ́run níbi tá a fọkàn sí, yóò máa dá ni. Ó sọ fún wa, ó ní ẹ̀mí ń gòkè ni, ara ń bọ́ sálẹ̀. Bí ẹ̀mí bá ti kúrò nínú ara, ẹ̀mí yóò máa lọ bí ó bá wù. Ẹ̀mí lè lọ sí plánẹ́tì anyhow, yóò máa fò bí ẹyẹ ni. So ilẹ̀ tá à ń lò yìí, tó bá ti gbó, ti gbónú, yóò blow ni, ó ti wà nínú àdéhùn Ọlọ́run. So àwa ò gbọ́dọ̀ sọ pé kò ní parẹ́. Ọlọ́run fúnra ẹ ní nǹkan òun ló ń dà, ó máa parẹ́. Tó bá ti tó àkókò, ó parí. Kúlù mọ́ní àlẹ́ afáàní, gbogbo tí ń bẹ lórí rẹ̀ òní ò tán. Ilẹ̀ gan fún rẹ̀ yóò tán, òkè gan fún rẹ̀. Ọlọ́wàyẹ́sẹ̀ lọ́kà ní jìbáàlì kólé yàsífà rọ́bì násìfà. Wọ́n bá bí wà nábì léèrè ń pa òkè, sọ fún wọn pé yàsífà rọ́bì násìfà, yóò kú dànù bí èlùbọ́ ni. Ọlọ́run sì sọ fún wa pé wọ́jà iná fìlà ilẹ̀ làwá sí à, òun fi òkè, òun fi kan ilẹ̀ mọ́lẹ̀. Ńgbà tí n tá a fi kan nǹkan mọ́lẹ̀ tó bá ti kú dànù, kí ni kí ló tún kù mọ́? Ó náà disappear ni, yóò parẹ́, yóò blow. Tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá dúró lórí ilẹ̀ wa yìí, ẹ rò pé ẹ ti dópin ayé. Bẹ́ẹ̀ bá gòkè, tẹ́ ẹ gòkè lọ, lẹ́sẹ̀ mọ̀ pé àṣé òfurufú gbádá níbi tá a wà. So torí ìdílé n tó jẹ́ kí n tún rìn lọ, kí n tún lọ báwọn, kí n tún lọ sínú sáyẹ̀nsì ni pé ẹ jẹ́ adára wa padà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ kálukú ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ á gbéraga. Ẹ jẹ́ ká máa wo àwọn kan gẹ́gẹ́ bí aṣáájú, ká sì má máa rí àṣìṣe, ká má máa rí àṣìṣe àwọn aṣíwájú. Tíyẹn bá ti ń kọ ọ̀rọ̀ àwọn aṣíwájú tó bá ní amọ́kírun, à nígbà fún wọn. Yẹn náà lọ́lọ́run sọ, kódà bójú bí bóbi rẹ̀ sì lágbára tó ń wá híjà á dákà aláhàtú síríkà bí má lè sàlákà bí hílímù fọlá tutù mọ̀ mọ́ tẹ̀lé wọn. Wàsó ìbú wọn fi dùn ní àmọ́ rúfà, máa ṣe dáadáa fún wọn. So ṣùgbọ́n mùsùlùmí ni gbogbo wa, a gbọ́dọ̀ lólórí náà, a gbọ́dọ̀ láwọn tá a máa tẹ̀lé. Ìyapa àwọn olórí, a gbọ́dọ̀ ní olórí nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ ní olórí láwùjọ. Tá a bá sọ pé gbogbo wa la fẹ́ jọ máa hó papọ̀, ètò onítò. So lọ́lọ́run fi sọ pé ẹ tẹ̀lé tọlọ́run, ẹ tẹ̀lé tó ṣe wàhúlò làámúlè mẹ́kùn, àwọn tán bá jẹ́ aláṣẹ amíru. So irú rábítà tí wọ́n yàn yín nísìn, rábítà tá à ń ṣe nísìn, àwọn tó bá jẹ́ amíru á gbà fún wọn. So ẹni tó bá ní ọ̀rọ̀ tó fẹ́ sọ, kó sọ pẹ̀lú àpọ́nlé. Kì í ṣe ká sọ kán ṣètò kankan sọ̀rọ̀, kẹ́nìkan wá jáde ọ̀nà wíẹ̀ kó kàn dé máa sọ̀rọ̀. Ọmọ tán bá bí ire, òun ní ó wùwá re o. Ọmọ tán bá bí ire, wàláhì sọ́n fìlà ìsà, gbogbo nǹkan rádaràda, bí ká máa jálùyàn, bí ká máa wá nǹkan tí ó bá máa dá wa lálẹ́, òun ní ó máa ṣe. Gbogbo nǹkan ò ní dá lójú ẹ̀. Ẹ máa wà àwọn nǹkan sìn, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ èyí tí ò da tó kù díẹ̀ káàtó, bó o lè yàn ò ṣe ní ṣe mistake. Ọ̀nà wo lẹ́lẹ́ran ara ṣe fẹ́ gbà èèyàn? Ànábì gan ń gbàgbé, ó ń gbàgbé nìṣíànù mú ànábì náà níbi irun. Òun náà san, ànábì san kàbùlé, ó san bàdí, èèyàn ni. Níjọ́ kan àwọn kan ń gbin làbídùn, ànábì lọ bá wọn, ó ní ẹ̀sìn máa kó papọ̀, ẹ̀sìn máa gbin lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn máa gbé ọ̀tà ká mọ́kọ̀rọ̀ sànábì lẹ́nu. Náà bá ṣe bá ànábì ṣe ní ọ́n ṣe lóko bá ń ṣe ránjẹ́ránjẹ́. Ah, ló bá padà lọ́dọ̀ nítọ̀ bọ́ọ̀ ṣe ní àṣẹ àṣẹ o, oko ń ṣe ránjẹ́ránjẹ́ o. Ah, ànábì ní tọ̀, èèyàn ní mí o, ẹ̀yin náà ti màdísì yẹn ní ò jẹun fẹ́ kà. Èèyàn ní mí o, n tí n bá mú wá báyìí lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ gbà fún mi o, èmi ò mọ̀ ń pa àgbẹ̀ o, mo kàn ṣàyọnu sọ ni o. Ṣùgbọ́n tí n bá báyìí sọ, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọ̀gbìn bẹ́ẹ̀ ṣe ń gbìn ni ẹ máa gbìn o. So òjíṣẹ́ Ọlọ́run ní mí lóòótọ́, ṣùgbọ́n wàlákín iná máa hànà báṣàrú mìsèlókun, èèyàn ni mí, yóò ha ìláyà, ẹ̀yin náà níyàwó, èmi náà níyàwó, bẹ́ẹ̀ ṣe bímọ, èmi náà bímọ.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lèmi náà ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń rántí lèmi náà ń rántí, bẹ́ẹ̀ ṣe ń gbàgbé lèmi náà ń gbàgbé. Nìṣíàn kò sẹ́ni tí ò lè, gbogbo ọmọ ádámọ̀ ló lè ṣe mistake, mùdírù lè ṣe mistake, wọn sí nínú ẹni tí ààbò ń bẹ fún, èmi náà lè ṣe mistake. So àwọn bàbá wa tàná tá à ń sọ fún wọn ṣe dáadáa, tán náà bá pẹ́ tá a bá bá wọn láyé náà ni a máa rí mistake wọn. Ẹ jẹ́ àgbà fúnra wa, wa àti hùláhà ká tẹ̀lé tọlọ́hun, wa àti ràṣúlà ká tẹ̀lé tòjíṣẹ́, wa ulul amri minkum. Àwọn aláṣẹ, nínú àwọn aláṣẹ òun náà ni ọba àlú. Ọba àlú, èmi ò ní yé sòdodo. Tọba àlú, tọba bá wà nílùú, ẹ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Tọba ò bá ní ẹ má kírun, tí ò bá sọ pé ẹ má gbààwẹ̀, ẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Wàyí tànásà tó fi ṣe yìí, tẹ bá wá ń fa nǹkan mọ́ra yín lọ́wọ́, ẹ dá padà. So torí pé Alukurani bó ṣe wà yẹn, so ìgbà ni ó máa túmọ̀ kùránì. Ìgbà bí bàbá ṣe ń yí, òun náà ni ìtumọ̀ kùránì ni ó máa yé kálukú sí. So torí ìdílé, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ iye dáadáa. Ẹ má jẹ́ ká máa gbìyànjú láti máa dá wàhálà lẹ̀. Ẹ má jẹ́ ká máa fàwọ́ aago sẹ́yìn. Ẹ má jẹ́ máa fàwọ́, ẹ má jẹ́ ká máa ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀ẹ́n, àwa la mọ̀, àwọn lágbájá ló yẹ kán ṣe kíní báyẹn. Ẹ̀ẹ́n, gbogbo tí kì í bá ṣe ẹ̀yin tí ẹ wá láti máa dùn, ẹ jẹ́ ká náà mọ̀ pé tá a bá jọ fọwọ́sowọ́pọ̀, oyè tó kan ara kinní kan yóò kan ara kinní kan. Mi fẹ́ dákọ̀ lónìí tó ti ń sìn. Tá a bá jọ ń jẹ ẹyọ kan, báwọn bàbá tàná ṣe ń ṣe, gbogbo ọ̀nà jọ ń ṣe. Tán bá pe ìpàdé báyẹn, bàbá wa máa dùn, wọ́n sọ̀rọ̀. Ẹ wò ń pa ọ̀rọ̀ òkú ṣíṣe òṣòkú, àwọn tí ń ṣe lọ wọ́n ń ṣe. So ń pa ọ̀rọ̀ fìdáwù, mo fi síwájú Ọlọ́run, tó bá di inú Rọ̀mùdánà tí ń bọ̀, ìkọ́lọ́ ń sọ wájú gbà náà lọ. Mo fẹ́ tírìtì ọ̀rọ̀ lórí fìdáwù. So àwọn tí ń ṣe kò sí ń tẹ́lẹ̀ ṣe, àmọ́ tó jọ pa wá pọ̀ ó ní Jabarul Islam, ojúlówó òpó ẹ̀sìn. Ààwẹ̀ wa bó ní ìmánì, nǹkan tá a lè rí ni a lè rí, ṣùgbọ́n bó làwẹ̀ wa yóò ṣe papọ̀, pàápàá àwa Yorùbá, tí òfin ní jẹ́ sí pé Sultanu Sokoto láàmú retí ìkéde lọ́dọ̀ rẹ̀. So ká gbà kí làwọn rábítà kí náà wí. Ẹn tó bá wá tayọ ìgbésẹ̀ rábítà yẹn, á ti gbà pé ó ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Àjàmátò rámọ́tì àlùmọ́fọ́lì kọ́tì àsáàbì níta àbájọ panupọ̀, ibẹ̀ lánàá Ọlọ́run wà. Mo fẹ́ ṣe tèmi lọ́tọ̀, ìyá ní bẹ́ẹ̀. Ká sì mójútó bí ò ṣe ní sí àǹfààní fẹ́nìkankan láti máa dà lúrú. A gbọ́dọ̀ mójútó, ó jẹ́ òkúnkúndùn. Gbogbo ẹ̀yin tí ẹ bá jó ńlá kárẹ̀, ẹ̀kọ́ lẹ̀ kó wà nú àwọn nǹkan tí ó jẹ́ olórí kọ́lọ̀ ń sọ ẹ̀mí gbogbo wa. Tíjọba bá fi kálukú lẹ̀ ní kí kálukú máa ṣe tó wù, ayé ò ti bàjẹ́ o. Ẹ wò gbà táwọn ọba ń jẹ ayé alábátá ń jọ̀hún, tó máa pààyàn bó ṣe wù wọ́n, òyìnbó ká wọn lọ́wọ́ kò náà ni. Kò sórí ọ̀fẹ́fẹ́ ní bọ́dì pé mo fẹ́ ṣe tó wù mí, mo fẹ́ sọ̀rọ̀ bó ṣe wù mí, kò gbọ́dọ̀ sí orí ọ̀fẹ́ fún anybody. So tá a bá sọ pé à ń jẹ́ mùsùlùmí òdodo, a gbọ́dọ̀ wà ní ojú kan oṣù, ẹnu wa gbọ́dọ̀ kò. So a sì lè gbọ́dọ̀ bára wa wí, a gbọ́dọ̀ fààyè gba kẹ́nìkan máa pẹ́ nìkan kèfèrí. Gbogbo orú táwọn ọmọ ìyá wa kan ṣe ń lọ ní tó lọ dákí sílẹ̀ tó ń pé ẹ̀ẹ́n ádámà kèfèrí ni, kàmálì yẹn, kàmálì yẹn kèfèrí ni. Nílẹ̀ sẹ̀ríà wọ́n mú wọ́n tì mọ́ lé, wọ́n condemn cell ni wọ́n á fi sí. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó yẹ ká mójútó nínú ẹ̀sìn. So rábítà tá a bá fẹ́ ṣe, ó yẹ ká gbára wà ń bẹ̀, ó yẹ kí agbára kan tó lè máa kọ́sàn àwọn èèyàn, torí kò sọ́gbọ́n kó má máa sí kírímínà. Ntí ó sì máa ṣe ọkọ kírímínà, òun náà lòfin. Òfin òfin ni. Tófin bá ti wà, kálukú sì jẹ́jẹ́. Nílẹ̀ Saudi wọn bẹ́ẹ̀ nìkan dà. So ilẹ̀ Misra tá a wà báyìí sìn, kálukú ń ṣe tiẹ̀, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀, so kílọ̀bù wà ń bẹ̀. Àwọn ẹni tó bá fẹ́ lọ jó yóò lọ jó, ẹni bá fẹ́ lọ ṣe fàájì Yóò ṣe fàájì. So alùsùnà wà ń bẹ̀, so sufi wà ń bẹ̀, wọ́n ń ṣe, kálukú ń ṣe tiẹ̀. So jamia asiari, sufi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó bá sì ní àkídà súnà ló fẹ́ gbà. Tẹ báwọn táwọn wí náà, ọmọ ìyá wa nílọrin tó ya nǹkan kí nǹkan tó ń ádámọ̀ yẹn, kàmọ́lì yẹn, ṣebí Cairo náà ló ti jáde, Mísírà náà ni. So ṣùgbọ́n bí wọ́n bá ṣe bí kálukú, òun ni ó ṣe wùwà nígbà tó bá jáde. So ìwọ ọmọ tó ń kọ tó fẹ́ máa condemn, ìwọ náà wo ìran rẹ tó ti jáde. Ẹlòmíì ọmọ sọ́jà ni o. Kí láǹfààní ọmọ ẹni tó yẹ pé ìran bàbá rẹ̀ sọ́jà ni wọ́n? Kí ni tó fẹ́ mú wa tó yẹ pé òun nìkan làáfà? So abẹ́rẹ́ sọ́jà tán fi bí òun yóò sì máa ṣiṣẹ́ lára rẹ̀. Átà ìsára ọmọ tó àdúrà ó dìgbà tí ìyà bá jẹ́, tófin bá mú un. So túláàsì lè kálukú máa fi túláàsì la gbọ́dọ̀ gbà. Ẹ wò gbáyé Babangida àkọ́kọ́, ìdí àgbọn jàre, ìdí àgbọn àti Buhari. Ẹ rí i pé why work against indiscipline. Wọ́n bí ọ̀dà akọ́ kọjá títì, wọ́n bí ọ̀dà, wọ́n ní kí baálé ilé àgbàlagbà pẹ̀lú agbádá léèsì, wọ́n ní kó máa fa etí ẹ̀ nísìn, wọ́n ní kó máa dọ̀bálẹ̀ láàrin títì, kó máa dọ̀bálẹ̀, kó máa dìde, kó máa dọ̀bálẹ̀. So nígbà tí ẹnìkan bá rí àrà tán fi ẹnìkan dá, òun náà ní kọ́sàn rẹ̀. So everybody, ẹ̀dá ò gbọ́dọ̀ fírì, torí látàyébáyé láàmú rí jàǹdùkú. Bí ò bá sọ́lọ́pàá, olè ó ti gbìnàyà jù báyìí lọ. Bí ò bá sí sọ́jà, ogun abẹ́lé yóò kàn déédéé máa wọlé. Ẹ wo bá ṣe ń ṣe ń jọ̀hún ìsákọ́lẹ̀ táwọn ọmọ àwọn ọba alágbára tó ń yan ìsákọ́lẹ̀ káàkiri, tó ń yan akọ́dà káàkiri. Tó gbọ́ àwọn ìlú tán yan akọ́dà sí náà, àwọn náà mọ̀ ní baálé wọn mọ̀ lọ́ba, ṣùgbọ́n wọn ò borí wọn. Ṣùgbọ́n gbà tí ìjọba dé, ìjọba ó káwọ́ kálukú. So gbogbo tá a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ ní òfin. Àwọn ọba wọn a máa la wọn. Ọba ò gbọ́dọ̀ fẹ́ nìkan kan jóyè oyè ẹ̀sìn láyé, kò sí ní tó jọ. Àwọn àfáà rábìtà tó lè kú làmọ́ o, rábìtà tó lè háìmọ̀ wà lè kú làmọ́ o, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ àti fi ìyẹn jóyè ẹ̀sìn pẹ̀lú ìgbìmọ̀ yẹn, wọ́n á gbé yẹ̀wò. Kò sí àǹfààní fún ọba àfi ọba tó bá jẹ́ ọba Ìsìláàmù nílẹ̀ mùsùlùmí tí ò ti sáàyè ẹbọ. Irú Ìlọrin ń sìn, kò séégún, kò sóǹsà. Tó bá máa rí eégún, eégún tí máa tá máa rí Ìlọrin àti Sàwóní tí máa wọlé wá, kò sí eégún kankan nílọrin. Nígbà tí Barrister òkè lọ ní ìlú tóbi tó yìí, kódà wọn légúngún rárá, eṣinṣin légúngún ilé wọn kọ̀ọ̀kan lóru bẹ̀. So kò sí eégún bẹ̀. Ìlú ẹ̀sìn nù, ìlú ẹ̀sìn nù. Ẹ̀rí pé ń sìn níjọ́ tí wọ́n tán nà kan fẹ́ dá Ọ̀ṣun lẹ̀, Ìlọrin yarí. Kò sílùú nílẹ̀ Yorùbá, kò sílùú tó tó bẹ́ẹ̀ tó nìkan mọ̀ bọ̀ Ọ̀ṣun nílùú òun. Ṣùgbọ́n a ti mọ̀ yí pé ìlú ẹ̀sìn Ìlọrin, wọ́n fi hàn lẹ̀, wọ́n fi hàn lẹ̀. So ó yẹ kófin tí ó kàn ká kálukú kó wà nílẹ̀ Yorùbá wa yìí. So wà lọ ládàfù náà sì bá lóbi báyìí làfọ́sà dàtí láyé tí bá sọ pé ọlá pé dáfù wà káwọn pé tá a bá ṣe nǹkan báyìí, rífàkọ́sìn ẹ̀rẹ́ ìyà báyìí ni ó jẹ wá. Ilẹ̀ ó bàjẹ́, ilẹ̀ ó bàjẹ́. Dáfù yẹn, ìyẹn ni ká mú lókùnkúndùn kí gbogbo àwa àyímọ̀, gbogbo agbára tá a bá ní. Torí ń jọ yẹn inú mi dùn. Ẹ̀yin pòfẹ́sọ̀ tójú yín tọrọ tẹ́ ẹ bá jọba ṣe, ẹ ké sí àwọn ẹni tẹ́ ẹ mọ̀, àwọn adájọ́ tí tọ́lọ̀ tí wọ́n ti gbẹ̀rẹ̀ gẹ́gẹ́ nínú Islam, àwọn olófin, àwọn amòfin. Ẹ gbé ọ̀rọ̀ yìí sí ilé ìgbìmọ̀ asòfin. Ẹ̀kọ́ kí kálukú kọwọ́ ọmọ ẹ̀bọ sọ kálàáfíà ò jọba nínú Ìsìláàmù. So ìyẹn ni mò ń sọ fún wa. Kò sí authority for anybody. Ká mọ̀ dúró pé ẹ àwa mọ̀ríkàsí, àwa la nímọ̀ jù tá a bá ti sọ ni. Mùdírù mọ̀ríkàsí, mo bá wọn dúpẹ́. Wọn ẹ̀dá tó dáa ni wọ́n iṣẹ́ yẹn bẹ́ẹ̀. Mùdírù everybody àti mọ̀ríkàsí o àti sùmùrà o ni mùdírù kó mọ́ra. Ẹni bá mọ̀ wọn rẹ̀, ó lè bá mùdírù ṣe. Mùdírù nice, wọn nígbéraga, but wọ́n kọ̀wọ̀ sí ni mo fi àyà kí wọn pé sáyidó ń kúlàbó sàbókò mọ̀bírù, aṣíwájú kan òní mùdírù Americas kúlàbù a máa yí padà, yóò máa yí sọ̀tún, yóò máa yí sósì.
Yóò gbọ́ ti wá, yóò gbọ́ tẹ̀yìn. Sabuku mubiru, ẹni tó gbawájú ni mubiru, olóore ẹ̀dá sì ni, kì í ṣèyàn bu. Fatinu mugiribu, ọlọ́gbọ́n ni mugiribu, ìmọ̀ ṣàjòjì ọ̀rọ̀. Asúfò ní hayófò, ìmọ̀ kọ ìwọ̀sí, yìí sì máa kọ àìdá. So tẹ bá fi wọ̀sí tí èsì tiẹ̀ lọ, yóò wọ́n dànù. So tó dìde lé, mo fi Ọlọ́run bẹ̀ wá. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. So ibi tí ń parí ọ̀rọ̀ yìí sínú, rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Ìwọ tí wọ́n bí ń dílé ọlọ́ba, má du iyì ọba o. Ìwọ ọmọ tí kìí ṣe pé bàbá rẹ ti ṣiṣẹ́ takuntakun kan nídìí iṣẹ́ mímọ̀ yìí, tí wọ́n bá pè ọ́ ní ọ̀dá sí i, ìwọ kọ́ máa ṣẹnu sùtì sí àwọn tí ẹnu wọn tọrọ. Bó ó ṣe é ṣe kò ṣe, ibi náà làwa náà ń ṣe, àmọ́ tójú wa ń rí gbogbo tí kálukú bá ń ṣe ń ṣe lẹ̀dọ̀mọ́ ni. Ìwọ tó o bá sì rẹni ṣiṣẹ́ lẹ̀ fún ọ níwájú, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwọ náà múra. Lọ́lọ́fin ní wàlẹ̀ zálíkà wálé ẹ̀ta náà fásitì mọ́tà náà fi sùn, kí kálukú náà ká ṣiṣẹ́ wa, ká sì wá ṣe ìtò dáa jù ní iṣẹ́ dáadáa. Tó bá rẹni tó kù díẹ̀ káàtó, gbà pé gbogbo ọmọ ádámọ̀ ló lè ṣàṣìṣe, mójú kú o.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé n tí mo sọ fún wa, ẹ rí i pé gẹ́lẹ́ bẹ́ẹ̀ la bá kọ́tà ó tún dáa ju bí mo ṣe ròyìn lọ. Ẹ̀yin náà ẹ gbọ́ wá sí wọn, ẹ gbọ́ word of advice tí wọ́n mísì gbogbo ẹ̀ papọ̀ tí wọ́n gbé kalẹ̀. Ó wo etí gbọ́, ó wojú rí, ẹ wàá rí yẹn. Tí ni mo fi ń sọ fún wa wípé àwa tẹ àbí ẹ̀yin tẹ́ jẹ́ àáfàá ńláńlá, iṣẹ́ wà lọ́wọ́ yín fa. Ẹ̀yin àáfàá ńláńlá, iṣẹ́ wà lọ́wọ́ yín, iṣẹ́ wà lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ dá ẹgbẹ́ rọ́bítà sílẹ̀, ẹ̀yin àáfàá ńláńlá jàǹkànjàǹkàn, ẹ̀yin ńláńlá, ẹ̀yin ńláńlá tó wà ńbẹ̀, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín fa. Iṣẹ́ wà lọ́wọ́ yín o, iṣẹ́ gidi wà lọ́wọ́ yín tẹ́ máa ṣe. Then láti ṣe àṣeyọrí iṣẹ́ yìí, àfi kẹ́ ẹ fún bẹ́líìtì yín gidi, torí pé àwọn tẹ́ ẹ fẹ́ fọ̀ mọ́ yìí, àwọn míì ń bẹ láàrin wọn tí already láti ẹ̀ ti gba kún ọ́ fọ̀ àwọn mọ́. Tẹ́ bá dẹ̀ gbọ́ bí fídíò tí mo ṣe sẹ́yìn ní orílẹ̀ Yorùbá tá a wà yìí, ó ṣòro fáfáà kan kọ́kọ́ rẹ̀ tí àfáà kejì ẹ̀ yìí gbà fúnra yín. Tí ń ṣẹlẹ̀ lèmi ń sọ o, ẹ̀ yìí gbà. Tí àfáà kan bá ṣe wá sí jáde ń sìn, tó bá kù díẹ̀ káàtó, tá àfáà kejì bá pè sákìyèsí, àtọ̀ fún pógbé sórí íńtánẹ́ẹ̀tì kankan pé lórí fóònù pé báyìí báyìí, yóò dìjà láàrin yín. Tó ń kálukú dòńdò pòun ló nímọ̀ jù, eléyìí dòńdò pòun ló nímọ̀ jù, tó ń dòńdò pòun ló nímọ̀ jù. Kò dẹ̀ yẹ kó lè rí bẹ́ẹ̀. Ó yẹ kí àgbọ́yé kó wà láàrin yín dáadáa. Then iṣẹ́ tẹ wá lè fẹ́ tara bọ̀ yìí, àwọn challenges kọ̀ọ̀kan tẹ́ lè bá pàdé, fídíò tí ń bọ̀ èmi ó gbé jáde. Kẹ́ lè mọ̀ pé iṣẹ́ tẹ́ tara bọ̀ yìí kì í ṣe àìkí bá kéré mi ni, kì í ṣe àìkí kékeré o, kì í ṣe iṣẹ́ kékeré, iṣẹ́ ńlá ni láti fọ ìlú mọ́. Yóò múra gidi. Ọlọ́run ó gbà fún yín, Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe, Ọlọ́run ó ṣàmì sí i. Gbogbo akùdé tí ó wà ńbẹ̀ tí òfin ní ṣeé ṣe, Ọlọ́run ó kílẹ̀ gbogbo àrùn yẹn kúrò ńbẹ̀. Ọ̀nà tí ẹ rìn tádùá ó fi gbà, tí ohun gbogbo ó fi dáa, tí ò ní jẹ́ pé wọ́n ba àlùkùránì yìí jẹ́ mọ́ wa lọ́wọ́, wọ́n bá ìwé àdìtì jẹ́ mọ́ wa lọ́wọ́, gbogbo àwọn tíra tá a fà ṣe wọ́n bà jẹ́ mọ́ wa lọ́wọ́ tán pátápátá. Ìgbòrìn yẹn Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lè rí rìn, kí ẹ̀sìn Islam kó túbọ̀ máa níyì sí i, àwa tá à ń ṣe ká túbọ̀ máa níyì sí i, kí àpọ́nlé tó pé, àpọ́nlé tó péye kó máa wà fáwọn ọba wa, àwọn àfáà ńlá ńlá wa jàǹkànjàǹkàn, pàápàá jùlọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó máa buyì kọ́lọ́hún. Oríṣiríṣi àwọn fídíò tá à ń wò lórí íńtánẹ́ẹ̀tì ń sìn kọjá bẹ́ẹ̀ fa, àwọn kan ti síbò wá gidi aláwọn kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, kì í dẹ̀ ṣẹ̀ bí wọ́n. Bàbá wò dáadáa, kì í ṣẹ̀ bí wọ́n o. Èmi ò ní tàn yín, mi ò mọ́rọ́ pa o, torí wọn ò ṣe bẹ́ẹ̀ wá látẹ̀yìn. Ẹ bá bú yẹn, ẹ bá bú yẹn nìkan gbájú lónìí, tẹ bù ń gbájú lọ́la, tí hàn fún yàn, tẹ tún pàdé ẹ̀ ń kọ́nà, tẹ tún sá ń gbájú, tẹ pàdé ẹ̀ ń títì gbọ́rọ̀, tẹ lé wọn, tẹ tún sá ń gbájú. Bó bá pẹ́ bọ́yọ̀ náà mú padà múra àjà ẹni tí ń ṣẹlẹ̀ yìí. Wá sí tá a mọ̀ sí ká máa fi làákàyè sí fa. Àwọn fẹ́ẹ̀kì ńlẹ́wà bá sọ̀rọ̀ lẹ́ kọ̀ǹtró wọn, ká má ba ẹ̀sìn yìí jẹ́, ẹ̀sìn ò sì lè bàjẹ́, ká má bara wọn jẹ́, ká má bara wọn jẹ́.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ̀ tẹ́ subscribe. Ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ jẹ́ ká máa share fídíò tá a bá ń ṣe jáde ló lè fi mú kó rìn dáadáa. Ẹ jẹ́ ká máa share fídíò yìí jáde, ká máa share rẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni ká máa tẹ love and like, ká máa share rẹ̀, ká máa comment. Gbogbo ẹ̀ ló dáa, yóò tún máa mú kí ìtẹ̀síwájú ọmọ bẹ́sìn Islam. Mo gbà ládùúrà fún wa, ẹ̀sìn Islam ò ní lọlẹ̀, ojú ò ní tẹ̀sìn Islam, ojú ò ní tẹ̀ àwa tá à ń ṣe. Òkè lókè ni gbogbo wa máa lọ. A ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmu, a ò ní ṣìnà, a ò ní ṣìlò. Ṣẹlẹ̀ àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n ń tọwọ́ bọ ìwé wa yìí, èmi ò fẹ́ rẹ́ bí wọ́n ń bẹ́ o. Mi ò ní tàn yín o, mi ò fẹ́ rẹ́ bí wọn o. Àwa là ń kọ́ bọ̀wé wọn o, àwa là ń ta sí wọn gbogbo ìgbà o. Jẹ́jẹ́ wọn wọ́n jókòó o, wọ́n yìí sì rí wa fín tẹ́lẹ̀. Wọ́n bẹ̀rù wa gidi, wọ́n fún wa lápọ́nlé, wọ́n fún wa lọ́wọ́ wa. Bó ṣe wá rí ọ̀wá yéèyàn. So ẹ̀yin àáfàá, Ọlọ́run ó gbà fún yín kẹ́ lè ṣàtúnṣe lórí rẹ̀. Mo bá yín ṣe àdúrà rẹ̀ kó lè ṣeé ṣe. Àmì àṣẹ, torí tẹ́sán Islam bá ń dàgbà náà lájọ jàǹfààní rẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Ká tó máa retí omi tuntun lè ju eléyìí lọ.